Tí gbégbèsè wípé bóyá òun fẹ́ padà sí PDP, wọ́n fi rọ Jonathan. Ẹ jẹ́ mọ̀ pé tábà
Ọ̀yọ́ State ti wà sáárọ̀ ọmọ Ọ̀yọ́ State tó ti ẹ̀ dìde kó n fẹ́ sí governor rí.
President.
President tó ṣe dé level yẹn rí.
Ah, mi rò mi no, àwọn náà ìbàdí level kankan, wọ́n signify interest, wọ́n fẹ́ signify.
Wọ́n bá dé level wíwọlé.
Wọ́n bá dé level.
Wíwọlé.
Ah no, irọ́, ẹ̀yin gan ti Ẹ̀yin gan ti Ẹ̀yin gan ti sáré jù láàrin wa.
Alábòsí ni. ọmọ ọ̀dọ̀ rẹ. Aráàlú yín
Tẹ́ bá tiẹ̀ ní pé bí wọ́n ṣe gbọ́ wọ́n yẹn, ó dà pé ok o, at least kò ṣe àṣà àbí ẹnìkan náà sànàkà láti ẹjọ́ ìjọ wọn ti dọ́yọ̀ State ilẹ̀, ìyẹn sì ń dà. Ṣùgbọ́n pé àbí bá wọlé bò, kì í ṣe bo Ìbàdàn náà ti tàbí South East ni wọ́n máa ń gbé president wọlé. Ìbò tí ó gbé president wọlé, ó kárí ayé, èèyàn cut across at least any two third of the 36 states. But ó dà bọ́n ṣe signify interest. So ohun tó fi ń rò wọ́n náà ni pé bóyá wọ́n rí i pé Jonathan àti Obi ó ní kìmí jù wọ́n lọ, but kò sẹ́ni tó lè mú kíní fún wọn. Gbogbo wọn lọ primary pátápátá. Ńgbà wọn bá dé primary, tó bá ṣe pé Engineer Ṣèyí Mákindé ló bá yìí máa jà, wọn náà wọ́n continue. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. A lè sọ yìí pé bọ́ ó dà bí wọ́n ṣe ààrẹ ni tó náwó rí o ní Ọ̀yọ́ State. Àrírí ibì kan tá a ti rí náà lọ́sùn.
Àrí Àkàndé náwó rí.
Ok, ní ayé no, ó dà pé wọ́n jáde gan-an ni, àbí? I think he contested.
Party of àwọn sílẹ̀ o.
Ok, yà orí àrí ẹ ṣe pé àwọn ètò ẹ̀sọ́ olóṣèlú, àwọn èso olóṣèlú bọ̀ tó á jẹ́ number one olóṣèlú tó náwó rí, ó dà pé àwọn ni. But tá a bá wo old Ọ̀yọ́ State
Bọ́lá Ìgè náwó rí.
Ìyẹn irọ́, old Ọ̀ṣun nù.
Náà ni old Ọ̀yọ́ State náà mo fi ní Bọ́lá.
Ẹ kó tó wá kan àwọn ẹlòmíín náwó, Dr. Ahmed Kosamotu náwó.
Ok, pàwọn fẹ́ sàrẹ̀.
Pàwọn fẹ́ sàrẹ̀ under NRC ń gbà yẹn, àwọn pọ̀ bẹ́ẹ̀.
Ẹ yájú.
Ayájú kọ́, àwọn tó brilliant pọ̀ lọ́dọ̀ wa ni.
Ò yájú ni.
We are very very, in fact very very, mi mọ̀.
I tell you, you said
ṣe pé mo sọ̀rọ̀ kan lánàá?
You are very brilliant.
Honestly, ṣe pé mo sọ̀rọ̀ kan lánàá? Ẹ wo number of universities tó wà lọ́sùn, ẹ mọ̀ béèrè gan Sincerely yours.
Ló pọ̀ jù South West àbí? Àná wọ́n ti ń já yín pé Ògùn State ló pọ̀ jù.
Ọmọ wọn tiẹ̀ jẹ́.
So ó pọ̀ jù wá lọ lógùn State.
Àná ni wọ́n ti ń já yín bí.
Ah.
Wọ́n ní point of correction.
Pé ok, pé Ogun State ó fi hàn pé tógun bá pọ̀ jù wọn lọ, àwa la máa next sí wọn because ah, ó pọ̀ ń bẹ́ẹ̀ Honestly, Ọ̀ṣun brilliant o, sincerely speaking.
Ògùn ló pọ̀ tẹ́ni ẹ sọ They are very brilliant. Ẹ agree.
Ọmọ wa ni wọ́n.
No, Àwọn gbà, but do you agree that they are very brilliant?
Èmi sọ pé ìsọmọ wa.
Wọn ò tó wa.
Àwọn brilliant jù wá lọ.
Ẹja ìdálẹ́ kan tó sọ.
Ó yẹ mi náà ìgbà tá àti travel.
Number one. Àwọn ni wọ́n kó ID card jẹ náà. Are they not brilliant? Àwọn náà wọ́n tún jẹ IG tí wọ́n lọ rí wó mọ́lẹ̀ nílùú wọn. Are they not brilliant?
Yes.
And Fẹ́mi Babalọ́lá gan bí ṣe ń sọ̀rọ̀ bí sáà kò brilliant ni.
Náà inú mi wá dùn. Èmi ṣe rí bí tá lọ yẹn, inú mi dùn.
Brilliance yẹn.
Ṣé ẹ gbọ́ nípa Adisco Ababa èyí ní sọ́jú bẹ́ẹ̀ lọ? Ẹ ọ ti dé mi ẹ dẹ́ báyìí mi náà mọ̀.
Ǹgbọ́n pa ẹ̀.
Adisco Ababa.
Ǹgbọ́n pa ẹ̀.
Èmi náà ní sọ́jú bẹ́ẹ̀ lọ.
So ṣé ẹ rí pé brilliant?
1979, 1983, Adisco Ababa, èmi náà ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn máa da orúkọ wọn.
Ṣe ti rí pé brilliant báyìí?
Èmi náà ní Èmi náà ní sọ́jú bẹ́ẹ̀ lọ.
Very brilliant.
Adisco láti gbọ́ Adisco Ababa.
Ẹ tó kó ID card jẹ, ọmọdé wọn ni. Ẹ tó kó ID card jẹ.
Ìtẹ́mi sámọ̀ ni pé Adisco Ababa.
Ọmọdé wọn ni. Ẹ IG tó sì ń wó owó ńlẹ̀ lọ.
Tẹ́yìn náà bá ti gbọ́ Adisco Ababa, ìlú ti tán.
IG tó ń wó owó ńlẹ̀ lọ́dọ̀ wọn náà, ọmọ wọn ni.
Èmi sábà pé wọ́n ní.
They are.
Tí wọ́n ń béèrè fún Jonathan, mo rò pé ó láwọn àbùdá kan tí Jonathan ní.
Ọba Agun wey don't know how to use Google.
Tí gbogbo Tí gbogbo àjọ àgbáyé tẹ́wọ́ gbà, tí wọ́n ń pàtẹ́wọ́ fún Jonathan, stay single art kan tí Jonathan gbé nígbà yẹn, ó sì fún orúkọ ẹ̀ ní international recognition disin torí pé kò peculiar as African leaders, kìí ṣe nǹkan tá African leader máa ń ṣe ní Jonathan ṣe ń jọ yẹn.
Wọ́n ṣe wọ́n.
Ìgbà tí wọn ò tí announce ìbò officially, tó sì mọ̀ pé òun ti lose, sí Jonathan sì gbé ẹni tí ó ti mọ̀ pé ó ti win, ó sì ń kí kú oríire. Kìí ṣe attribute African leaders. Ẹ bá lọ wò tán African leaders pé ó lose gangan, á takú síbẹ̀ ni bí Yahya Jammeh. Number one nìyẹn. Number two ni pé Jonathan regime òun ló fún APC as opposition láti strong, kò dóoru mú wọn torí nǹkan tó lè ṣe ni. Ìgbà tí wọ́n ń ṣe margin yẹ, tí ACN, CPC, ANPP, APGA tí wọ́n ń kóra wọn jọ, Jonathan allow wọn, ó wù wọ́n níran, so liberal with them.
And lastly ni pé one of the most abused president tí wọ́n kò lálé fún jù, Jonathan ni. Jonathan ni, because Jonathan jẹ́ leader kan tẹ́ yẹ pé ó ní second term ambition, òun kò worth the blood ọmọ Nàìjíríà. Á lè gbọ́ tẹ́nìkan pé the baboon and the monkey will be soaking blood. Ẹ rí i pé tẹ bá wò ó, and àwọn kan sì gbàgbọ́ wípé liberalism Jonathan òun ló fà á. Àwọn kan gbàgbọ́ bẹ́ẹ̀ pé o torí pé ó wà liberal, ó lá ó fẹ́ demonstrate the democratic element, ó jọ wọn lúàbí, òun ló fà á tí àwọn APC fi take over. Torí ìgbà yẹn wọ́n ń ké sí i pé kó yọ Jẹ̀ga, gbé kò lè pe àwọn bíi Orubebe, Ṣẹ́gun Mímíkò of Ondo State. Wọ́n ní yọ Jẹ̀ga, agbára wà lọ́wọ́ ẹ̀, yọ Jẹ̀ga, gbé ẹni tí ó ṣiṣẹ́ fún ẹ síbẹ̀. Bó o wọlé, ẹni tí ó ṣiṣẹ́ fún ẹ ó kéde ẹ pé wọ́n lọ wọlé. Ó ní rárá, ẹ fi Jẹ̀ga sílẹ̀ ń bẹ̀. Definitely agbára wà lọ́wọ́ ẹ̀ ń gbà yẹ láti jẹ́ kí ìlú gbóná. Kò jẹ́ kó gbóná, ọ̀rọ̀ àjùwọ́ pé ó dìgbà náà pé òun tó ń ṣe náà tó. Last stage mo rí ni pé during the time of Jonathan, we have excess crude account, owó tí excess owó tá a ná ìgbà yẹn, owó epo lọ òkè lọ́jọ́ àgbáyé. Wọ́n wá ń fi àwọn owó kankan pé òkè ẹ má jà ná ní ìnákúnà, ẹ já tọ́jú ẹ̀ pamọ́. Àwọn APC yìí, this current APC and ACN, CPC, àwọn sue Jonathan sí court ìpè dandan a gbọ́dọ̀ pín owó yẹn ni. Jonathan sọ wípé èyí ṣe mo pátán mo náà tán, ẹ já fowó ìpamọ́ síbẹ̀ torí ijọ́ tí ọ̀dọ́ òde. Ṣùgbọ́n wọ́n insist, wọ́n sì gba kóòtù lọ. Kóòtù sì pàṣẹ fún Jonathan pé kò gbọ́dọ̀ gbé owó ìpamọ́, kó pín fáwọn governor ni. Now ó ń fi hàn irú ẹni tó jẹ́. Àwọn iná alẹ́jẹ̀ wípé tó bá gbówó yẹn pamọ́, àwọn náà ò trust òun náà pé yóò ná nínàkúnà, but wọn ò rí any account or any evidence gbé lé lórí pé ó ti ṣerú ẹ̀ rí. Wọ́n ná gbà yẹ. Wọ́n wá regret pé irọ́ táwọn pa fáwọn aráàlú nípa subsidy táwọn fi tàwọn èèyàn jẹ, tí former governor of Ekiti State, kì í ṣe Òṣòkòmọ́lẹ̀ o, Fáyẹmí, tó jẹ́wọ́ pé àwọn náà mọ̀ pé ìgbésẹ̀ tí Jonathan ń gbé ìgbésẹ̀ èrè ni, ṣùgbọ́n àwọn agbára ló ń gògó, àwọn tan aráàlú jẹ ni lọ́rọ̀ subsidy.
Fáyẹmí.
Now tẹ́ bá wà wò lọ wò bọ̀, ó fi hàn pé àwọn tó bá advocate fún Jonathan, their own point of view ò nìyẹn, bí wọ́n ṣe ń wò nìyẹn. But níwòye tèmi, èmi ò lè advocate fún. Ó ti ṣe tiẹ̀, ó ti bá ti lọ.
Kí ni bá rò
Èmi ò lè advocate fún kó padà wá.
Kí ni ẹ rò pé ó fà á tí Jonathan fi wá sọ nínú ìwé ìròyìn tó jáde lẹ́nu pé òun ò ní padà wá? Ó lóun ò ní run. Ó ní ààrẹ tó wà lóde, ó ló ti gbà, ó ń gbá òjò, òun náà gbà ń gbẹ́rùn ni. Kódà ṣáájú àkókò ìníyàwó Jonathan ti sọ pé wọ́n máa rí òun ní 2027 o, tóun ó wà lẹ́gbẹ̀ẹ́ àǹtí Rẹ̀mí, ìyàwó Ìyàwó ẹ, Senator Rẹ̀mí Tinubu, ìyàwó ààrẹ, pé tóun ó mọ support ẹ̀, pé àwọn ò wá.
Senator Rẹ̀mí Tinubu.
Ẹni tí í ṣe Jonathan fúnra rẹ̀, òun náà wá sọ̀rọ̀. Ó ní why Jonathan won't run in 2027.
Ṣé
Ó ní òun ṣe ó ní ọdún 2011, ó ní Tinubu ó support òun dáadáa.
ní
Ó ní Tinubu sì ní láti continue ìjọba rere tó ń ṣe lọ. Ó tún wá sọ wípé òun ò ní fààyè gba disruption of South solidarity.
Now ṣé mi pé 2011, fáwọn tó bá rántí dáadáa, ààrẹ Bọ́lá Tinubu, then opposition nígbà yẹn, wọ́n control almost five governor under ACN. Nuhu Ribadu òun ni flag bearer party wọ́n gbà yẹn. Wọ́n strike agreement láàrin ààrẹ Jonathan gbà yẹn àti aṣíwájú láti rí pé tribunal gbé wọn láwọn state kan, torí wọ́n jọ̀wọ́ àwọn state kan fún ACN láti take over.
Wọ́n ní Governors Forum ló gbé Jonathan lọ sí kóòtù.
Bẹ́ẹ̀ni, lórí sovereign trust.
Ẹ àwọn náà wọ́n pọ̀ jù bẹ́ẹ̀, kó lọ wo àwọn opposition náà wọ́n pọ̀ jù bẹ́ẹ̀.
Agbára làwọn Sàràkí.
Àwọn Sàràkí àǹkó náà pọ̀ jù bẹ́ẹ̀, kó lọ wo record. Àwọn pọ̀ jù bẹ́ẹ̀ tí wọ́n sue Jonathan fún kínní ẹ̀.
Pé gbọ́dọ̀ ní excess crude oil account, wọ́n sì nánà kùnà, wọ́n sì pín. Now, ìgbà yẹn ni wọ́n wá form alliance, Jonathan àti ààrẹ Bọ́lá Tinubu form alliance, wọ́n sì sacrifice interest Nuhu Ribadu. Nuhu Ribadu mọ̀ pé ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí kò dúró sẹ́yìn òun nígbà náà lọ́hùn for the political gain. Ideally, kò yẹ kí ààrẹ Bọ́lá Tinubu tò sẹ́yìn Jonathan nígbà yẹn, ó yẹ kó tò sẹ́yìn ọmọ ẹgbẹ́ ẹ̀ ni. But for the interest of the tribunal case tó ń fẹ́ gba àwọn state kankan lọ́wọ́ PDP with credible evidence, ó ní wọ́n fi support Jonathan pé Jonathan làwọn ò dúró tì, wọ́n sì sacrifice interest ní Ribadu nígbà náà lọ́hùn. Now, all those things ṣe the alignment and realignment ń ṣẹlẹ̀ láàrin wọn. Ẹni tó bá ń tòtòrí lóṣèlú jà nígboro, ó ní ọmọ nǹkan tó ń ṣe. Wọ́n ń pàdé, wọ́n sì ń reach consensus pé ẹja fẹnu kò sí bí èmi àti ẹ, ìwọ ò mú bí kémi ò mú bí nígbà náà yẹn, gbà yẹn lọ́hùn ní 2011. Ẹ gbígbà yẹn ní retired General Muhammadu Buhari, late now, wọ́n bú sẹ́kún wípé wọ́n jàǹbá àwọn nígbà yẹn. Gbogbo àsìkò yìí, ààrẹ Bọ́lá Tinubu now, wọ́n dúró ti Jonathan lẹ́yìn, táwọn kan tó sì hàn sáwọn kan wípé ti ààrẹ Jonathan wọ́n ṣe ń gbà yẹn lọ. Fine and good. Now, before kí Jonathan tó jáde síta, níyàwó wọn ti jáde wípé àwọn ò padà sí fílà mọ́.
Náà mo sọ lẹ́ẹ̀kan ni mo sọ lẹ́ẹ̀kan.
Ó dàbí ẹni pé tí mo kàn rí pẹ̀lú ẹ̀ kò wà being affected by bolting ambition. Ká pé bí ẹlòmíì, inú rẹ̀ á dùn ún àkókò yìí pé jẹ́ kó náà tètè wọlé, but ẹ bá wo ìgbésẹ̀ rẹ̀ láti ṣe circumstantial president, Ọlọ́run kan fún ní àwọn opportunity yẹn. Reason tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni pé ìgbà tí ó di 2000 and kìíní tí Yar'Adua kú, ó pẹ́ kán tó fún lórí ọ̀fẹ́ kó jẹ́ president gan, if not because ìgbà ni wọ́n gbé ọ̀rọ̀ kìíní kan of necessity dé.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ kínní. Governor Forum led by PDP Governor Rotimi Amaechi sue federal government and Okonjo-Iweala to court, not APC. Comrade, stop changing the narrative.
Kò sí APC kò sí APC ṣe, kò sí àwọn PDP gbà yẹn ni wọ́n.
Goodluck Ebele Jonathan is most weak president. Wọ́n tán sọ nìyẹn o. PDP have 27 states by that time.
Nígbà yẹn.
ACN have six states, CPC one state, and APGA That
One state, wọ́n ní one state nígbà yẹn. Àwọn Saraki ní nígbà yẹn, àwọn ni wọ́n dojú kọ pé Sovereign Trust Fund tán láwọn ò fẹ́ kíní ẹ̀ pé ká má kówó pamọ́.
Irú èèyàn wo ń Goodluck yìí gan?
Ṣé rí Goodluck yìí, ó wá jẹ́ nìkan tó ṣe pé mo rí i pé kò, bí mo ṣe sọ, kò wà being affected with bolting ambition tó máa ń pa ọ̀pọ̀lọpọ̀ lóṣèlú, torí ẹ wo ọ̀rọ̀ tó sọ gan pé life anybody worth kó wọn lose ẹ̀ nítorí pé òun fẹ́ débẹ̀ ẹ̀. Bó tiẹ̀ ṣe pé bí the likes of Orúbèbè inú pé ah, ọba ti mọ́ concede kínní wọn bá sọ dogun. Mo lọ́rẹ̀ẹ́ tó sọ mi gbà yìí pé ah, Jonathan ó rí díẹ̀ o, pé ah, ó yẹ kó lè yarí, but ẹni yẹn mọ, ó ní focus, ó níbi tó ń lọ.
Ẹnìkan sọ pé òun ló weak jù, pé it's a weakness.
Àmì ìwà kíní ẹ̀dẹ̀ yẹn Pé ṣe weakling kọ́?
Weakling kọ́.
Weakling kọ́ ok, weakling yẹn gan ló fún l'opportunity ní international kìnìún. Ṣé àmọ́ iye president wa tó ṣe pé, permit me to say, if Buhari is around in this world, wọn lè fún ní opportunity kankan ní international level. Ẹ wo nǹkan tó ṣe, kò parí ọ méjì ló fẹ́ ní irú respect.
Ẹ lè sọ pé wọ́n lè fún un.
Even mẹ́ta Màá sọ reason fún yín. Àwọn mẹ́ta ló fẹ́ ní kíní ẹ̀ gan, even méjì gan, so to say, wọ́n like kí lorúkọ bàbá Niger State yìí?
Ọbásanjọ́ ni. Ọbásanjọ́ náà.
Ọbásanjọ́ nìkan kan, bàbá Niger State yìí tó lò lò nine months tó dẹ̀ ẹ mú mọ́ tó dẹ̀ kó 9 months.
Ọbásanjọ́ náà ni.
Salam.
Salam, lẹ́yìn Salam, Ọbásanjọ́ òun ló tún kù tí wọ́n fún ní international recognition bẹ́ẹ̀ yẹn.
Ọbásanjọ́.
Iná mo sọ, mo ní No, Salam tó gbélé 9 months, wọ́n kọ́kọ́ recognize.
Iná kọ́kọ́ fún. Ọbásanjọ́ tó gbé fún olóṣèlú padà.
Ṣé ti 79?
Ẹ, ìní wọ́n kọ́kọ́ fún.
Òun ti ń jayé yẹn lọ. Ṣe pé kí ni Ṣe rí spirit tó wà nínú Ọbásanjọ́ ni ló wà nínú Salam, ló wà nínú Jonathan.
Tó gbé fún Shehu Shagari.
Àwọn yẹn ò wọ́n, they have not been trouble with all though gbàtọ́rọ̀ ẹ̀tọ́ tá n fẹ́ ṣẹlẹ̀. Ìyẹn ni mo kàn rí pé bàbá a lè underline wọn if that word tó bá ṣe pé bẹ́ẹ̀, but tabako lórí sí yẹn, ah ah, all this, gbogbo nǹkan tí Jonathan ní lónìí yìí, mo like ẹ̀ púpọ̀. Ó jẹ́ leader tó yẹ pé ìyẹn lè emulate ẹ̀, ìyẹn lè fà á táwọn èèyàn sọ pé kó máa padà bọ̀. Ìgbà tó dẹ̀ ti decline pé ó wà, it's not a problem, it's not a problem.
I don't understand this, but you need to educate me on this.
At least-
Àti irú àwọn èèyàn tó bá dàbí tèmi. Wọ́n ní constitutionally, Goodluck Jonathan can't contest again because he has taken the oath twice.
No. Ní tó jẹ́ kán sọ bẹ́ẹ̀.
He has taken the oath twice. Tí ò bá yé wa, ẹ má jẹ́ ká.
Kì í ṣe yíyé constitution ni, okay.
Now, before you refer to constitution, o gbọ́dọ̀ cite ẹsẹ̀ yẹ ọ̀kan lè mú nǹkan
Section wo?
Now, when you are talking, tó bá refer sí authority, You cannot just take pé wọ́n ti búra fún lẹ́ẹ̀mejì.
God bless you.
The same thing happen ìgbà tó kọ́kọ́ ṣe the first one yẹn, ìgbà tí wọ́n refer sí ìgbà tí wọ́n gẹ̀ ẹ̀ kú, Umaru Musa Yar'Adua kú, tó complete ẹ̀ náà yẹ, ok, ìgbà tó wá sọ wá ṣe 4 years.
God bless you, mo ti sọ̀rọ̀ láàrin.
Ó di méjì.
Ó ní wọ́n refer sí. Now, I have not come across the section of the constitution.
Kẹ́ni yẹn, kí lọ́ọ̀yà yẹn jọ, lọ́ọ̀yà yẹn kó senior advocate yẹn kó tètè bá wa sọ so that lè
He should cite the provision of the law.
Torí mo fẹ́ wò ó pé tí o bá, ok, for goodness sake, nínú gbogbo àwọn tó ń ṣòṣèlú tí wọ́n ní pé kó mọ padà bọ̀, kò sí lọ́ọ̀yà mbẹ̀. Kí ló tán máa ń dorí nǹkan ẹ? Kí senior advocate yẹn kó jọ kó bá gbé jáde, at least wọ́n tún lè educate wa.
Cite provision tó ti kà á.
I think it should be a senior advocate kó lè kó lè jẹ́ baby lawyer gan.
Ibi tó ti kà á. And tó bá sì cite ẹ̀ tán, it's not enough.
The entire Nigeria moving from one.
Ẹni tó sọ̀rọ̀ ò lè interpret ẹ̀ fún rẹ̀. We go to court for the court to interpret it for us.
Constitution review in 2018 has barred third swearing in.
Àní ẹni yẹn tó ń parọ́. Ẹni section wo? Which of the, we want to educate Nigerians. Tó bá tún gbé jáde gan, ìrọ̀rọ̀ tẹ̀yìn tó lọ research lé lórí àwọn àjọ
Kò pọn dandan kó já wọn, kò pọn dandan kó já wọn.
Àwọn wo?
Any other person tó bá ń gbọ́ wa, àwọn elite máa ń gbọ́ program wa dáadáa.
Ọkọ̀ elite gan.
Àwọn náà ní sókè wa.
Sẹ́rí irú ẹni tí ó bá sọ náà.
Tẹ́ ẹ̀ bá mọ̀ nípa ẹ̀gẹ́ sáré bá wa yẹ̀ wò.
Ẹ kẹ́ lè kò sí nǹkan tó bá tó bá dẹ̀ ti sọ, àwa náà títà sọ ni pé tó bá sọ section yẹn sí, ó ti wà lọ́wọ́ ẹni aka check ẹ̀ ní tí wọ́n ń pè education náà nìyẹn.
Àwọn àyẹ̀wò ń bí.
So irú àwọn tó kà sáìtẹ̀ níbo? All every gbogbo political parties mi tí rẹ ni tí o fẹ́ lọ báyìí pé kó wá contest. So àwárí lọ́ọ̀yà nu wọn tó sọ pé, No, you are getting it wrong, you can't do it again." Níbo ni wọ́n ti sọ?
No.
Wọn ó fi hàn pé wọn consider the first one tó ṣe pé pàtó ga rẹ lọ tán, wọn ò ní consider.
Ó lè No, wọ́n lè má ti rí o.
Wọ́n lè má ti.
Wọ́n lè má ti rí o, wọ́n lè má ti fojú rẹ̀ ríran o.
Àwọn wo? Àwọn wo ni ò tí ì rí?
Àwọn tẹ́ ẹ ní ó yẹ kí wọ́n sọ̀rọ̀.
Gbogbo èèyàn tó wà, ah, ah, mo like yín ṣá. Gbogbo àwọn tó ń ṣòṣèlú ò tí ì rí.
Wọ́n lè má ti rí.
Gbogbo àwọn tó ń ṣòṣèlú, ah, irú banana, irú republic wo la wà ń gbà?
So, wọ́n lè má ti rí.
Ah, ẹgbà ẹ̀jẹ̀ ẹgbà. So èmi kàn wò ó pé bóyá torí pé irú ẹ̀dá tí Jonathan jẹ́ ló jẹ́ kọ́pọ̀, torí tá a bá wo economically, epo ṣe dáadáa ń gbà tiẹ̀. Nigerians dey believe, the likes of Okonjo-Iweala gan sọ pé tí Jonathan bá wọlé ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́n gbà yẹn, pé ó lè má rówó sọ pé the way tí wọ́n ṣe ń ṣe owó Nàìjíríà gbà yẹn.
Jonathan fail in the aspect of security. He fail woefully.
Kò tí ì sẹ́ni tí ò fail nínú wọn.
Now, I mean,
Kò tí ì sí.
But I think Tinubu is better. Is it not?
Woefully, ó fail.
Mi ń béèrè ní omi sọ́bẹ̀ o.
No, Paper náà ò jẹ́ kí a lè sọ pé Tinubu better pẹ̀lú paper tó ń tẹ́gbẹ́ náà between 2024 to 25. Wọ́n sọ iye èèyàn tó ti kú sí àwọn tó wọ́n ló tún burú jù.
Baba Tinubu go just dey watch all these schoolboy politicians try to beat him come 2027.
Ìyẹn kọ́ ló matter, ṣe
Jonathan has spoken. He remains Seyi Sọládòyìn Adétutù.
Àwọn ọmọ nìyẹn sọ náà wọ́n sọ̀rọ̀ constitution.
Àwọn kan ó yá.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
MTN Mega Billion Promo ti balẹ̀ gùn dẹ̀. Láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago 7 alẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa jẹ àwọn ẹ̀bùn kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé.
Ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ. Àdéhùn àti àjọsọ wà ṣá o. Kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ìpolówó yìí ń tẹ̀síwájú títí di ọjọ́ 21 oṣù kẹsàn-án.
Desiring quality Islamic and Western education? Look no further. Galactic School, a fully registered co-educational institution, provides veritable platform to lay a solid foundation for a secured future for your child. From Basic 1 to 5 and JSS 1 to SSS 3 at Galactic School, we teach Montessori throughout nursery classes. Bẹ́ẹ̀ni o, bí ilégbé ìfọ̀kànbalẹ̀ ṣe ń bẹ lọ́kọ̀ ìrọ̀rùn wà fáwọn akẹ́kọ̀ọ́ wa ní Galactic School pẹ̀lú àwọn olùkọ́ tó dáńtọ́ tó fi mọ́ àwọn yàrá ìkàwé tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ láti fún wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn àti tìgbàlódé, Islamic and Western education. Our school fees are very affordable. Registration is ongoing into all classes at Galactic School, located at number 7 Olayiwola Avenue, shortly after Gasland, Akobo, via General Gas Bridge, Ibadan. Telephone 090 5558 8888. At Galactic School, your child's success is guaranteed. Inshallah.
Das.
Dance, dance, Naija dance.
Are you ready? Let's go. Let's go.
Stand up, stand up. City girl, them move with the power. Stepping on stage with the fire. Show yourself, dance Naija dance.
Starting from the 7th of September at 7 p.m. on Saturdays and Sundays on Zee World, DSTV Channel 166 and GoTV Channel 30. Sponsored by Admi, Munchit, Checkers Custard, Ibucap, and Reactor Energy Drink.
Hello alájà, mummy àná yẹn padà wá sí ṣọ́ọ̀bù mà, wọ́n ní kí n fún wọn ní ẹ̀dínwó nínú owó léèsì, aṣọ òkè àti brocade tí wọ́n rà. Ẹ ṣé kí n fún wọn ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kí ẹ bá wọn sọ̀rọ̀?
Ah ah, Ṣukura, ṣo ní credit ni?
Bẹ́ẹ̀ ni mà, MTN Better Gist ni mò ń lò mà. Àti sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kì í ṣe nǹkan bàbàrà mọ́. Pẹ̀lú ìṣẹ́jú 6 tó fi sọ̀rọ̀, MTN máa bùn yín ní ìṣẹ́jú 3 sí i pé *123*2*1# tàbí kí o tẹ àtẹ̀jíṣẹ́ PG sí 312. Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ nìyẹn o. Àwọn òfin àti ìlànà wà.
Little body, big moves. Little brain, big learning. Your little child is eager to do big things. Every sachet of Cerelac Junior comes with the nutrition they need: natural grains, protein, and iron to support their physical growth, learning, and development. So you can fully enjoy your little one's big moments of growth.
Start your day and have a good time.
Kivo Krima.
Oh, when you need to have the break time.
Take Kivo Krima.
It's not tea, but for gàrí time.
Kivo, Kivo Krima.
Kivo Krima.
Àwọn èèyàn ń sọ nípa Big Four ní Afrobeat, àmọ́ ṣé o ti gbọ́ nípa Big 12 tó gbìyànjú láti figagbága nínú Next Afrobeat nínú eré amóhùnmáwòrán tuntun? Àwọn olùkópa 12 ni yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn olókìkí agbónijáde bíi P Prime, Sax, Puffy T àti Andrew Five.
Yo, it's P Prime. I go by Andrew Five.
Láti fi orúkọ sílẹ̀, fi àtẹ̀ránṣẹ́ NAS sọwọ́ sí 13013 lórí ojú ìlà ìpè MTN rẹ̀ ní 300 náírà péré, tàbí kí o kàn sí ojú ìlà ayélujára mtn.ng/nas. Ẹni tí ó bá jáwé olúborí ní ti ìfigagbága ìràwọ̀ Next Afrobeat yóò lọ káàkiri àgbáńlá ayé pẹ̀lú àdéhùn ìkọrin owó tí ó tó mílíọ̀nù 53 náírà láti ọwọ́ 1 RPM, pẹ̀lú owó tí ó tó mílíọ̀nù 10 náírà, ọkọ̀ tuntun àti ọ̀pọ̀ ẹ̀bùn. Kò ní sí àyè fún ìgbaniwọlé mọ́ o tó bá ti di ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Àkókò ti tó láti pèsè ògùn àgbáńlá ayé tó kàn lẹ́ka orin Afrobeat.
Ẹ̀yin ẹni yìí nígboro, àríyá dé o. Ayẹyẹ tó lápẹ́jà àkọ́kọ́ ọdún rẹ̀ ti lálẹ́ kà, Ẹni Yìí Dé 2025.
Ẹni lè ní jẹ́ ẹ máa ríran wò ẹ máa rí.
Alhaji Dr. Oríyọmí Hamzat ní kẹ́ ẹ ṣùgbọ́n kọ́lọ́ mi dọ̀tun o níbi ètò ayẹyẹ Ẹni Yìí Dé 2025. Lọ́jọ́ 31 oṣù kẹjọ ọdún yìí ní lálàá olù takutuku òwò ní gbọ̀ngàn Adékúnlé Hamzat Ratawu Hall nínú ọgbà BCOS ńbàdàn. Dédé aago 11 àárọ̀ ńlárí yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu, níbi tó ti máa fi àmì ẹ̀yẹ dáhùn ẹni yìí láwùjọ wa lọ́lá. Bẹ́ẹ̀ náà ni àlùjọ tó ń torin àtìlù àtẹ̀fẹ́ ọmọ wọ̀ wá lákìnyẹmí ara. Dr. Oríyọmí Hamzat lólùgbàlejò àgbà lọ́jọ́ náà. Àǹkárá ọ̀pá mẹ́rin, ₦10,000 péré pẹ̀lú pass ilé ó fi wọlé síbi ayẹyẹ yìí lọ́jọ́ náà. Èèyàn 10 àkọ́kọ́ tó bá faṣọ ẹ̀ dára lọ́jọ́ tá à ń sọ yìí yóò gba ẹ̀bùn pàtàkì lọ́wọ́ àwọn ẹni yìí lọ́jọ́ náà. Níléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM lẹ́ẹ̀ ó ti rí aṣọ tiyín rà o. Àti Topmost Barber tó wà lọ́mọ́wùmí, oríta pèrè nílùú Ìbàdàn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 09026526465 tàbí 08053069651. Ẹni Yìí Dé 2025, Oríyọmí ló ń pe gbogbo èèyàn pé ẹ wá bá Kọ́lá Omídọ̀tun yọ̀.
Agidigbo 88.7 FM.
Ẹ jọ̀wọ́, bẹ́ẹ̀ bá sí nídìí rédíò tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bọ́ bẹ́ẹ̀.
That is it.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ń ṣe nǹkan míì pẹ̀lú bẹ́ẹ̀ tí ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ bọ́ bẹ́ẹ̀ báyìí.
Ọ̀rọ̀ aráàlú.
Eléyìí tí a fẹ́ sọ yìí, ìwé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ń rélura wọn lágídìgbò báyìí báyìí báyìí, tó dẹ̀ kan ìyá onírú, ọkàn yé onírọ̀ oníyọ̀, ọkàn ìyá aláta, ọkàn Ìbàdàn, ó kò Ògbómọ̀ṣọ́, ọkàn Ṣakí, ọkàn gbogbo Òkè Ògùn, ọkàn gbogbo Bàpá méjèèjì, ọkọ̀ yọ̀ ńbo ní bá ti bẹ̀rẹ̀. Ṣe rí ìwé alákọ̀ọ́kọ́ tọwọ́ mi yìí? Ó jáde látọ̀dọ̀ honourable member, one of the honourable member in Oyo State House of Assembly representing Saki West State Constituency. Ìtumọ̀ ẹ̀ ní pé honourable tó ń ṣojú ẹkùn ìdìbò Saki nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí jáde Láti Ilé Ìgbìmọ̀ Aṣòfin gangan. Òun rúgbó bọ̀, òun rúgbó bọ̀. Àsìkò yìí ni ó ti fẹ́ máa wà interesting báyìí tí a jọ gbádùn ẹ̀. Ìròyìn eléyìí lọ bẹ́ẹ̀ ta lánàá, ń kà á lè bó ń tún Yorùbá.
Ẹ ṣeun, torí ara lé, ẹ dákun.
Into.
Mo tiẹ̀ jẹ́rìí yín.
Oyo loan scandal: lawmakers blow whistle on 300 billion approval for Makinde. A bombshell has rocked the Oyo State House of Assembly, where lawmakers representing Saki West State Constituency, Honorable Shitu Ibrahim, has alleged that a 300 billion loan was approved for Seyi Makinde's led administration in secretive emergency sitting. Ẹ máa bá note àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ o. In secretive emergency sitting. According to him, the loan was allegedly approved without proper consultation with all members of the House, questioning the justification for the loan, given the state's recent increase in FAAC allocation. He also alleged that the loan approved process was marred by corruption and secrecy. Ẹ tún kọ yẹn náà lẹ̀. He called for a thorough investigation into the matter, citing concerns about fiscal responsibility and transparency. He, however, revealed that the House is currently on a recess, making the emergency sitting questionable. Please, we are using this medium to call on the Speaker of the People's Parliament, wherever you are, please make yourself available in the studio. Honourable Comrade Ṣẹ́gun Ògúngbàyí.
Káwọn èèyàn wọn bá ń da kọ́ọ̀bù wọn bí tí wọ́n bá wà pé kí wọ́n kí wọ́n darí mọ́tò wọn máa bọ̀ báyìí sínsìn.
Ẹ jọ̀ọ́, ẹ máa pè wọ́n níbikíbi tí wọ́n bá wà. Honourable Speaker, the People's Parliament, Comrade Ṣẹ́gun Ògúngbàyí, Please make yourself available in the studio.
láti tẹ̀gẹ́. now.
I want to be in record. Honourable Yẹrù sọ bẹ́ẹ̀. I want to be in record that I, Honourable Shitu Ibrahim, representing Saki West State Constituency in Oyo State House of Assembly, I am not among other lawmakers who approved such loan. Nígbà tí honourable yìí tó sọ ọ̀rọ̀ tó sọ yìí, ilé ẹ jẹ́ n sọ ọ̀rọ̀ tó sọ ní tún sí Yorùbá. Ní tó sọ ni pé ìwé yìí sọ pé àdó irọ́ àti àdó òkú ọ̀rọ̀ bàǹtàbàǹtà ó ń fọ́ gbàmùgbàmù báyìí o nílẹ̀gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ẹnìkan tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ asòfin tó ń sojú ẹkùn Saki West, Shitu Ibrahim, tó ti ń sọ pé òun ọmọ nǹkan kan o nípa ₦300 billion owó yá tí wọ́n fẹ́ yá fún ìṣèjọba Ṣèyí Mákindé, èyí tí wọ́n buwọ́lù ní ọ̀nà àlùmọ̀kọ́rọ́yí, ní ọ̀nà ìdásọ́bójúṣe, tó sì jẹ́ ìjókòó pàjáwìrì ni wọ́n ti ṣe. Gẹ́gẹ́ bí Honourable Shitu ṣe sọ, ó ní ẹ̀yáwó náà kò gba ọ̀nà tó tọ́ rárá o pẹ̀lú àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin. Ó sì béèrè fún kéèyàn ọmọ béèrè oríṣiríṣi ìbéèrè wípé kí ló fà á tí èwo náà pè ní FAAC.
Allocation kan kí ní FAC.
Ẹ̀hẹ́n, tí owó ọ̀hún tó tún fi wá gbẹnu sókè sí i. Bákan náà ló nà ká àléébù sí bí àwọn ilégbìmọ̀ asòfin kan tí wọ́n jókòó nípínlẹ̀ Ọ̀yọ́ ń bí wọ́n ṣe bu ọwọ́ lu kinní ọ̀hún pé à jẹgúdújẹrá lélẹ́yìí o, àjẹbánu lélẹ́yìí o, tán pé corruption, wọ́n sì ń ṣe é lọ́nà àlùmọ̀kọ́rọ́ yín. Ó wá béèrè pé ẹ jẹ́ á ṣèwádìí lọ́fin tó tó o, ẹ jẹ́ á ṣèwádìí ọ̀rìn kíniwín, kí ló fà jókòó pàjáwìrì gan, kí ló fa ẹ̀yáwó jàǹpa kíákíá ẹ lọ buwọ́lù. Bákan náà ló ní ẹ má gbàgbé o pé lẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ sì wá ń sinmi o, kí ló wá fa ìsáré jókòó máa buwọ́lù 300 billion fún di eléyìí? Ó yẹ kẹ́ ẹ béèrè o. Ó ní sọ bẹ́ẹ̀ o. Ó ní ẹ wá kọ sílẹ̀ o, kọ́wọ̀wé o, torí àwọn ọmọ wa tí ń bọ̀ lọ́la, wípé òun o, Honourable Shitu Ibrahim tó ń sojú ẹkùn Ṣakí nípínlẹ̀ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, bí gbogbo wọn bá láwọn fọwọ́ sí i, kórúkọ tó wọ́n mọ́ wà ń bẹ̀ o, òun ò sínú àwọn tó buwọ́ lu ₦300 billion. Ìyẹn báwọn ilé ìgbìmọ̀ asòfin wa dá lóhùn.
Ọ́fíìsì.
Wọ́n fèsì. Emergency plenary was duly notified. Àwọn ń sọ ọmọ aka ilé náà lè bò.
Wọ́n àwùjáre.
Ọ̀yọ́ Assembly berates Honourable Shitu lies, non-performance and poor attendance record. The Oyo State House of Assembly has issued a strong worded rebuttal to the baseless claim made by Honourable Ibrahim Shitu, member representing Shaki West State Constituency, over the recent emergency plenary session, which he falsely alleged was used to secretly approve a 300 billion loan request from the executive without proper notification to members. In a statement jointly signed by the majority leader, Honourable Sanjo Adedoyin, and the chairman, House Committee on Information, Media, Public Affairs and ICT, Honourable Waheed Akintayo Ilumaka, the assembly described Honourable Shitu's claim as not only misleading but a reflection of his complete disconnect from legislative responsibilities. The statement clarified that the emergency plenary held on Tuesday, August 19, 2025, was duly and officially notified on the Assembly General platform. A screenshot of the message from the majority leader clearly indicates that all honorable members were informed of the session and a notification acknowledged by some members. It is not only unfortunate but shameful that a serving member of the assembly will resort to falsehood for cheap political relevance. Emergency plenary are not illegal. They are constitutionally practiced and practiced in all serious legislatures across Nigeria, including the National Assembly.
Yes.
In refuting Honorable Shitu's claim, the statement disclosed that the so-called 300 billion loans include 149 billion meant to refinance an existing loan facility with United Bank for Africa, UBA, while only 151 billion constitutes a new request to support infrastructure and contractors financing. A distinction Honorable Shitu failed to acknowledge, either ignorantly or deliberately. The House also expressed serious concern over Honorable Shitu's abysmal performance and participation rate. Upon verification, Honorable Shitu's attendance at plenary session stand at a dismal 20%, making him the least active member of the 10th Assembly. Honorable Shitu is always absent at all critical legislative sittings, such as the budget presentation and the state of the state address by the governor. Honorable Shitu was the only member who failed to participate in the recent concluded extensive oversight visit to executive and local government projects across the state. His absence extended to all previous oversight duties and committees as assignments, where his contributions are either non-existent or irrelevant. It is clear that Honorable Shitu has not only failed his constituents, but also betrayed the legislative mandate he was entrusted with. He has no bill, no motion, no contribution on the floor, and now seek to cover his ineffectiveness with lies, the statement added.
Kí ló kàn wọ́n?
The House reiterated its commitment to accountability, transparency, and legislative excellence, while urging the public to disregard the politically motivated antics of non-performance lawmakers.
Níbo?
Rather than peddle unfounded allegation, Honorable Shitu should redirect his energy towards becoming a functional legislator. His pattern of absenteeism and non-participation is an embarrassment to the institution and to the people of Saki West, the statement included.
Gẹ̀ẹ́sì.
Wọ́n wá mú statement concluded.
Ẹ tí ì sọ Yorùbá.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Okay.
Wọ́n wá mú eléyìí ní ẹ̀dà ọ̀rọ̀ tán bára wọn sọ
Ok, lórí WhatsApp.
Lórí WhatsApp.
Tí wọ́n fi níwọ̀n wá.
Good morning, distinguished colleagues. Majority leader ló send ẹ̀. There will be an urgent plenary sitting today, Tuesday, August 19, 2025, by 3 p.m. The meeting is purely to consider some executive requests, majorly the governor intention to proceed on his annual leave. Apology for late notification. On the 18 wọ́n send it, on the 19 sitting yẹn. Majority leader, okay, AKT, honourable tó ń sojú Lágelú, ó wá ní, "Good morning, distinguished colleagues.
Lágelú.
There will be an urgent plenary sitting today, Tuesday, August 19, 2025, by 3 p.m." Honourable AKT kọ́ ló kọ yẹn o, ìtẹ́ni ẹ kọ.
Ó yé.
Honourable AKT mú padà, ó wá kọ noted sí lábẹ́ kó o ti gbọ́.
Noted,
Honourable Omikunle ti Ìbàdàn South East, òun náà kọ noted. Honourable Abiodun Babalọlá, Ìbàdàn North East Constituency 1, òun náà kọ noted. Honourable Ogunṣọlá and Anthony, ní táwọn kọ kò tán níbi kíní tán print yìí, bá àwọn náà sọ̀rọ̀ ńbẹ̀. So ẹ wá jẹ́ kí n tú eléyìí tí àwọn house sọ. Wọ́n ní ọ̀rọ̀ emergency ìjókòó pàjáwìrì tí Honourable Shitu sọ, wọ́n ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n bu ẹnu àtẹ́ lu ìwà irọ́ pípa, àìkójú òṣùwọ̀n, àìṣiṣẹ́ tìlú ràn èyí tó jẹ́ ti Honourable Shitu tó sọ lórí ọ̀rọ̀ tó sọ. Wọ́n ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ojú ti àwọn fún ìwà tí Honourable Shitu wù yìí o, ẹni tó ń sojú ẹkùn ìdìbò Saki West nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, pé irọ́ ńlá lọ́mọ̀ ń pa wípé bòńkẹ́lẹ́ ń làwọn buwọ́lu 300 billion èyí tí ẹ̀ka aláṣẹ tó béèrè fún lọ́dọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n ní ìwé yìí ó ní àwọn honourable ọmọ honourable tí aṣòfin tó jẹ́ olórí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó pọ̀ jùlọ, ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ lẹ́gbìmọ̀ aṣòfin, Honourable Sanjọ́ Adédoyin, àti alága ilé, alága tẹ́kótó ilé tó ní ṣe pẹ̀lú ètò ìbáraẹnisọ̀rọ̀ àti ọ̀rọ̀ aráàlú àti ayélujára, Honourable Waheed Akíntáyọ̀ Ìlúmọ̀ọ́ká, làwọn méjèèjì làwọn buwọ́lu ìwé yìí. Ibẹ̀ náà wọ́n sì ti ń júwe ẹni tí í ṣe Honourable Shitu gẹ́gẹ́ bí aṣinilọ́nà pẹ̀lú ìròyìn tó gbé jáde pé ìròyìn òfégè ni o, ìròyìn náà kò tiẹ̀ sọ ojúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ iléègbìmọ̀ aṣòfin tó kójú òṣùwọ̀n rárá. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àwọn pè fún ìpàdé pàjáwìrì lọ́jọ́ Tuesday, ọjọ́ 19 oṣù tá a wà yìí, èyí tó jẹ́ pé gbogbo ọ̀nà tó yẹ káwọn gbé gbà pátápátá làwọn gbé gbà lójú òpó táwọn fi mọ́ bára wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin. Wọ́n ní ká wo ìwé tá à ń kà yìí o, tá a bá kà á tán, ẹ̀rí máa jẹ́ mi ìṣó ìbára ẹni sọ̀rọ̀ àwọn. Wọ́n ní lọ́wọ́ à ń bẹ̀ onímọ̀ọ́kà lẹ́ẹ̀kan yẹn tí wọ́n ti bára wọn sọ̀rọ̀. Wọ́n ní kì í ṣe pọ́kàn dójú tàwọn lásán, ó jẹ́ òun adójútì ni. Wọ́n ní adójútì ni honourable ni, pé ó tún wá parọ́ irọ́ ńlá burúkú. Wọ́n ní bóyá ń wá ó fẹ́ hàn nídìí òṣèlú lójú ó ṣe bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n wá ń júwe ìjókòó àwọn gẹ́gẹ́ bí ètí òbófin mu ìlẹ́gà ọlọ́mọ lẹ́gà, wọ́n lọ́mọ bófin mu. Wọ́n ní gbogbo àgbáyé ni wọ́n ti máa jórù ìjókòó pàjáwìrì bẹ́ẹ̀ fún àwọn honourable tó bá mọ tí wọ́n ń ṣe. Kódà wọ́n ní wọ́n ń ṣe nílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Nígbà tí wọ́n wá ń ku ọ̀rọ̀ tọ́nàrẹ́bù sọ dànù pátápátá, wọ́n ní owó tí sì ń sọ yìí náà kẹ́ ẹ mọ̀ wo 300 billion tó wá kàràmọ̀ yìí o. Wọ́n ní 149 billion nínú rẹ̀ òun ló jẹ́ owó tí àwọn fi ń Bu omi rin
San gbèsè. lóhùn tán gbà tẹ́lẹ̀.
Gbèsè tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀.
Tó ti sẹ́.
No, wọn náà san refinancing an existing loan. Wọn ò san o. Ṣé bá mọ̀ pé ní Nàìjíríà wọ́n máa fowó Téèyàn bá jẹ gbèsè, Wọ́n máa
Wọ́n fi yí.
Owó yí owó.
Ìfowóyíwó kọ́, wọ́n tún máa sanwó kan Nàìjíríà tí wọ́n fi máa bóyá owó èlé orí gbèsè tí wọ́n jẹ, tí wọ́n tí èsè lóhùn gangan, tí èsè original gangan.
Òkè tí ì ṣe Tí wọ́n mọ̀ bẹ́ẹ̀ tó kéré kúrò.
Ní owó tí wọ́n fi ń bomi rin gbèsè tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní ₦149 billion
Bẹ́ẹ̀ ni.
Làwọn fi ń bomi rin gbèsè tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ nílé ìfowópamọ́ UBA.
Kòkòrò.
UBA, United Bank for Africa.
Wọ́n á ní 140, 151 péré, 151 billion péré ìmọ̀ lówó tuntun tí wọ́n mọ̀ fẹ́ yà láti fi ṣàwọn nǹkan ìgbáyé gbádùn náà sí ni o, àti àwọn contractor tó ti gbaṣẹ́ láti fún wọn lówó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ẹ wá máa wo nǹkan, Honourable Shittu ọwọ́ akọ̀ kò wá òye rẹ̀ ò tiẹ̀ débẹ̀ rárá pé kéèyàn ó tiẹ̀ lóye kó wá ní làákàyè, kó fi làákàyè gbé pé àbí tẹ́ ń sọ ni.
Wọ́n ń ṣe Wọ́n ń ṣe
Wọ́n ní ó ló ṣeé ṣe kọjá pé kò gbọ́n mọ́ ni o, tàbí kọ́kàn gbójú kúrò ńbẹ̀ bíi pé òun ò rí ọ̀rọ̀ ńlá wọn sọ síra wọn yìí o.
Bẹ́ẹ̀ ni.
Ilé tí wọ́n á wò pé àwọn ń wòye o lórí ọ̀rọ̀ Honourable Shittu yìí o, nípa ìkójú òṣùwọ̀n rẹ̀ rárá nílé ìgbìmọ̀ asòfin.
Àwọn náà Àwọn lecturer.
Wọ́n nígbà táwọn yẹ̀ wò dáadáa, táwọn gbéwèé kalẹ̀ nílé ìgbìmọ̀ asòfin, àwọn rí i pé Honourable Shittu, nínú ìdá 100, ìdá 20 Nìkan ló fi sojúṣe rẹ̀ nílé ìgbìmọ̀ asòfin èyí táwọn ṣe lọ́wọ́ yìí.
ló fi wá.
Ẹ tún já tẹ̀síwájú. Wọ́n ní kì í wá lè gbìmọ̀ asòfin lórí àwọn ọ̀rọ̀ pàtàkì pàtàkì, kì í jókòó. Wọ́n ní bí wọ́n ó gbé àbá ètò ìṣúná kalẹ̀, ẹ̀ ní rí mbẹ̀. Wọ́n ní bí gómìnà fẹ́ sọ̀rọ̀, kò ní yọjú. Wọ́n lò nìkan ni, onìkan náà ni, onìkan náà lọ́mọlẹ́gbìmọ̀ asòfin tó yẹ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ẹ lọ wo iṣẹ́ tí ń lọ lóde o, àkànṣe iṣẹ́ o, nílẹ̀ ìjọba, ìjọba ìbílẹ̀ o, ìjọba ìpínlẹ̀ o. Wọ́n ní kò ní yọjú. Wọ́n ní kò yọjú. Wọ́n ní kódà inú ìgbìmọ̀ tẹ̀kọ́tò létàn fi sí ọkàn wà ń bẹ̀ ni, ọkàn wà bí aláìsí ni, kò ní nǹkan kan tí ń ṣe, Kò wúlò.
Wọ́n ti sọ̀rọ̀.
Wọ́n tún wá tẹ̀síwájú pé ẹjẹ́ sọ fún yín o, ó tiẹ̀ ti kùnà gan lórí iṣẹ́ tí àwọn èèyàn rẹ̀ tó wá sojú ti ń ràn, ó kùnà.
Constituent ẹ̀ ló sọ̀rọ̀.
Àwọn ò tiẹ̀ mọ́ ń tọ́sà àwọn ọ̀dọ́ tó ẹ pé irú ẹ̀ náà yàn. Wọ́n ní láti jẹ́ ó ti dé, kò tiẹ̀ gbé bill kankan wọlé.
Ẹ̀ táwọn sponsor pọ̀.
Kò tiẹ̀ ní motion kankan.
Àwọn ni
Wọ́n ní bá sì sọ̀rọ̀ ní báyìí, yóò ṣe máa wò bí olúndùn ní ilé ìgbìmọ̀ asòfin.
Àwọn ni wọ́n Àwọn wọ́n dìbò.
Kò ní àfikún, kọ̀ láyọ̀ kú o. Ẹni ọba bọ́ta, ọba ń parọ́ káwọn èèyàn lè rò pé èèyàn ni. Ọba bẹ̀rẹ̀ sí ní parọ́ láti dọwọ́ bo àìkójú òṣùwọ̀n, àìmúyányán, àìrànná rẹ̀. Ah, ọ̀rọ̀ yìí pọ̀ o.
Wọ́n fi ìbínú kọ́.
Tí wọ́n fi inú kọ ni.
Ìbínú wọ́n fi kọ́.
Wọ́n ká nǹkan tí wọ́n advert kìíní ẹ lọ́wọ́ padà.
Dákun wá.
Advert kìíní, advert o, advert kankan o.
Kò sí advert lónìí.
Wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin wa ń sọ, àwọn fìdí ẹ̀ múlẹ̀ báyìí wípé yín táwọn ṣe o, àwọn lè jíyìn rẹ̀, táwọn ṣàlàyé bó ṣe jẹ́ nǹkan tó bójú òṣùwọ̀n ni, tó sì àwọn sì kákòyàwọ́ pẹ̀lú iṣẹ́ ilé ìgbìmọ̀ asòfin èyí tó jẹ́ pé àwa gún òṣèṣà dáńkásà sáwọn. Wọn náà wá rọ ẹ̀yin aráàlú o, ẹ má jẹ́ kí ọkùnrin tọkàn fẹ́ hàn nídìí òṣèlú yìí, ẹ má jẹ́ ó gbé yín gbọ́n ni o, atanigbọ́n ni o. Ẹ̀kọ́ tí ọ̀gbọ́n sí ọ̀rọ̀ olóṣèlú kan tí ò rí nǹkan kan ṣe. Wọ́n ní fúndì eléyìí, kàkà kó ṣe ti ń ràn, irọ́ ní wà ń pa kí. Wọ́n ní kọ́nàrẹ́bù Ṣítù kó tún èrò ẹ̀ pa o. Gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín tí fi ń parọ́ kí n gbogbo agbára rẹ̀ tí ń lò lórí irọ́, kó jẹ́ lò láti sojúṣe rẹ̀ nílé ìgbìmọ̀ asòfin káwọn èèyàn rẹ̀ ó lè gbádùn rẹ̀. Wọ́n ní gbogbo kọ́mọ̀mọ́ wábi iṣẹ́, kọ́mọ̀ rí nǹkan kan ṣe, kọ́mọ̀ ó tiẹ̀ ń dojú tàwọn gan, ń dojú tàwọn. Ẹ̀yin tẹ́ ẹ̀yàn sí ò dojú tì yín ni ẹ̀yin ará Ṣakí lọ́rọ̀ àwọn òjò bá ń lọ o.
Àkọ́kọ́ ni pé
A ti tún tá a kà, à ń bọ̀.
Agidigbo 88.7 FM.
I'm in love. Oh. Sonia tomato mix stand up. Easy to open, easy to squeeze, easy to scoop and easy to stir. Dishes come alive with so much taste. Sonia tomato mix, of course. Sonia tomato mix, yes sir. Sonia tomato mix stand up pouch. Oh.
Sonia tomato mix in a new stand-up pouch.
Hello alájà, mummy àná yẹn padà wá sí ṣọ́ọ̀pù mà, wọ́n ní kí n fún wọn ní ẹ̀dínwó nínú owó léèsì, aṣọ òkè àti brocade tí wọ́n rà. Ẹ ṣé kí n fún wọn ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kí ẹ bá wọn sọ̀rọ̀?
Ah ah, Ṣukura, ṣo ní credit ni?
Bẹ́ẹ̀ ni mà, MTN Better Gist ni mò ń lò mà. Àti sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kì í ṣe nǹkan bàbàrà mọ́. Pẹ̀lú ìṣẹ́jú 6 tó fi sọ̀rọ̀, MTN máa bù yín ní ìṣẹ́jú 3 sí i pé *123*2*1# tàbí kí o tẹ àtẹ̀jíṣẹ́ PG sí 312. Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ nìyẹn o. Àwọn òfin àti ìlànà wà.
Dance, Naija dance. Dance, Naija dance.
Are you ready? Let's go. Let's go.
Stand up, stand up. City girl, them move with the power. Stepping on stage with the fire. Show yourself, dance Naija dance.
Starting from the 7th of September at 7 p.m. on Saturdays and Sundays on Zee World, DSTV Channel 166 and GoTV Channel 30. Sponsored by Admi, Munchit, Checkers Custard, Ibucap, and Reactor Energy Drink.
What you're about to taste is so hot, it's got Basketmouth singing.
Me, me, Naija pepper flavor. Yeah. Me, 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 Naija pepper flavor. Correct. Ah, heat, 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 heat.
Mini me, pepper, Naija flavor.
Nothing brings the heat like the bold taste of Minimie Noodles Naija Pepper flavor. Try it today and see for yourself. Minimie Noodles Naija Pepper flavor. Slurp it like it's hot.
MTN Mega Billion Promo ti balẹ̀ gùn dẹ̀. Láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago 7 alẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa jẹ àwọn ẹ̀bùn kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé.
Ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ. Àdéhùn àti àjọsọ wà ṣá o. Kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ìpolówó yìí ń tẹ̀síwájú títí di ọjọ́ 21 oṣù kẹsàn-án.
Ẹ̀hẹ́n, kí ló ń sún ọpọ́n ìrẹsì jollof lọ sípele ìgbádùn tó ga? Ṣé tí wọ́n bá sè é pẹ̀lú kóró náà fún adùn tó kà màmá yẹn ni? Tàbí tẹ́ ẹ bá jẹ́ pẹ̀lú ojúlówó sàláàdì Nàìjíríà, èso kábéèjì, kárọ̀tì, lẹ́tùsì, àtẹ̀wà oníkíndìnrín díẹ̀.
Ó ní láti jẹ́ méjèèjì. Ṣe jollof rice rẹ pẹ̀lú adùn kóró náà kí o wá jẹ́ pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀fọ́. Ó yá, jẹ́ kí ọ̀pọ̀ oúnjẹ rẹ gbé pẹ́ẹ́lí. Lónìí, jẹun tó dáa.
Subhanallah.
Àsàlámù àlékún o, gbogbo mùsùlùmí àtẹ̀yí tẹ́ ẹ máa ń bá wa ṣàdúrà lóru lóru níléeṣẹ́ rédíò Àgídìgbò. Àdúrà wa ó gbà o. Èyí tó ti gbà ò ní dàrú. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run. Gbogbo mọ̀fẹ́mọ̀fẹ́ wa lọ́lọ́run ó fẹ́. Gbogbo mọ̀kọ̀mọ̀kọ̀ wa lọ́lọ́run ó bá wa kọ̀. Àsìkò ti tó báyìí o. Níléeṣẹ́ rédíò Àgídìgbò gangan, a ti ṣètò ààbò àtètò tí ó máradẹ gbogbo ẹ̀yin èèyàn wa tá a bá jọ fẹ́ ṣàdúrà yìí papọ̀.
Lálẹ́ òní.
Ó ti yá, ẹ máa bọ̀ níléeṣẹ́ rédíò Àgídìgbò. Àdúrà aláṣepọ̀ gbogbo wa pátápátá tá a bá jọ ṣètò lórí rédíò, ẹ jẹ́ a jọ ṣètò lójúkojú, fojú rinjú, ṣàdúrà bẹ́ẹ̀ lọ́run ọba àlá. Ọlọ́run a máa wọlá ẹni ó wà lápá ọ̀tún, gbàdúrà ẹni ó wà lápá òsì. Ó ti yá, àdúrà aláṣepọ̀ tá a máa ń ṣe níléeṣẹ́ rédíò Àgídìgbò ní gbogbo Thursday tó bá gbẹ̀yìn oṣù. Ẹ má gbàgbé pé tàjúùdù ni o, aago 8 alẹ́ là á bẹ̀rẹ̀ títí dàárọ̀ ọjọ́ kejì gbáko.
Lálẹ́ òní.
Níléeṣẹ́ rédíò Àgídìgbò gangan. Èyí tí ń bọ̀ yìí yóò lágbára pọ̀.
Wàlá quwwata illa billahi.
Agidigbo 88.7 FM.
Yes, ẹ̀yin èèyàn wa. Ah, Alhaji àti gbogbo ẹ̀yin tí ẹ wà ní inú kúlù yẹn, ah, mú kí yẹn kú iṣẹ́ ní agbára Ọlọ́run, ọpọlọ yín kò ní dàrú o. Bí òtútù ṣe mú tó, mo sọ bí òtútù ṣe mú tó, mo sáà ń làágùn ni nígbà tí mo gbọ́ ọdúró owó yìí. Ah, ó ga o. Either politically motivated or not, the main issue, are they not? That is what Agidigbo should critically examine. Well done, Alhaji and Sokanwa. I can never imagine you can never bring this up. Kudos and candles to Alhaji.
Kí mo sọ the first kò sẹ́ni tó ti gbé, kò sí Sókàn wá iná lẹ́dẹ̀ ti gbọ́.
Busitu, èèyàn kan ti ń sọ̀rọ̀ nípa Honourable Busitu, is very trustworthy.
Ah, ẹ bá wọn bá ti ẹ má ti ka comment àwọn yẹn.
The reason why we voted him from our constituency, even of being truthful, can't take one to any greater height.
It will surely made him stand out and blessed.
Bó ṣe rí.
No evil shall befall Honourable Shitu Ibrahim.
Àmín o.
I love to listen to this program.
Yeah, thank you.
Ah, wow. Oh yeah.
Jerry, mo kọ́kọ́ fẹ́ kí Honourable Shitu Ibrahim fún ọkàn akin tó ṣe, torí nǹkan tí a mọ̀ tá a sì gbàgbọ́ tá a mọ̀ ni pé gómìnà lórí ilé ìgbìmọ̀ asòfin.
I just hope they won't come after Agidigbo again with the usual claim that the station is being sponsored by the opposition.
Now.
To practice free press in Nigeria is hard. Yes, we know. Let's go.
Sẹ́rí, kò sẹ́ni tí ó mọ̀, gbogbo ìpínlẹ̀ ni o, pé gómìnà ló ní ilé ìgbìmọ̀ asòfin. Ohun tó bá sì fẹ́, kò sí nǹkan tí ò lè fi ilé ìgbìmọ̀ asòfin rọ gómìnà. Ṣé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan mọ̀ nǹkan sọ, gbogbo ìpínlẹ̀ ni, kò sí nǹkan tí ò lè fi ilé ìgbìmọ̀ asòfin rọ. Pé ọmọ ilé ìgbìmọ̀ asòfin wá jáde síta, ó wá fọhùn pé nǹkan báyìí máa ń lọ nílé ìgbìmọ̀ asòfin, aráàlú, ìpàdé ìkọ̀kọ̀, wọ́n máa ń gbégbẹ̀yìn lọ, tó sì fọ̀n jáde, ó ti fi wọ́n wípé eléyìí gangan ló lọ sójú àwọn Ṣakí, eléyìí gangan la sojú wọn tó represent Ṣakí tòótọ́ tí mo lè, èmi lè pè lọ́mọ ìpínlẹ̀ ọ̀sán-sàn.
Pàjáwìrì.
Now, kí ni nǹkan àkọ́kọ́ tó máa fẹ́ gbé loan lọ sí ilé ìgbìmọ̀ asòfin láti lọ béèrè loan? There should be a formal request from the Executive.
executive.
Request yẹn á state the purpose of the loans. Now, kí nìdí tẹ́ ẹ fẹ́ ya owó yìí fún? Number two, á ó gbọ́dọ̀ reflect source, ibo la ti fẹ́ gba loan yìí. Is it domestic Or international?
or international?
Ó sì gbọ́dọ̀ comply with law of the house. Tó máa wá ṣe yẹ tán, àwọn á gbé lọ fún committee scrutiny. Committee àwọn á examine ẹ̀ pé ṣé loan yìí pa dandan kí wọ́n gbà á àbí kọ́ mọ́ gbà á. Now, secondly ni pé wọ́n á béèrè pé ìjẹ́ wọ́n tie loan yìí mọ́ ní project, iṣẹ́ wọn fẹ́ fi ṣe, and kí ni terms and conditions repayment tẹ́ fi san padà. Those are the steps tó yẹ kí wọ́n take ilé ìgbìmọ̀ asòfin kó lè pé wọ́n approve loans. Now, ilé ìgbìmọ̀ asòfin tó wà ní in charge of committee for appropriation of loans and financial aspect nínú house, ìjẹ́ wọ́n pass through normal procedure yìí kó tó di pé wọ́n gbé wọ́n approve loan yìí, 300 billion? Now, Honourable Shitu tí wọ́n sọ pé tí wọ́n bẹ̀rẹ̀ sí í sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí, wọn ò treat the main issue. You are attacking personality.
That is it. Okay.
That is not the way to address matter. That's fallacy.
Okay.
They are committing fallacy. Wọ́n ń gbókìtì, wọ́n ń tàkìtì. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbókìtì o, wọ́n tàkìtì o, because the reason is it, olúwa mi, wọn ò face the main issue. You don't need to attack personality. Nǹkan tí Shitu sọ, is it not secretive? Now, bí àwọn èèyàn ẹ̀ ló wá sojú, ó sì lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ jáde lẹ́nu wípé ọ̀nà tí wọ́n fẹ́ gbówó ìjáde gbà kò tọ̀nà, kò sì bójú mu, jìbìtì olè lélẹ́yìí.
Ah, comrade, I won't take that.
Ẹ gbọ́, jìbìtì àtọ̀ lè ní bàrà ò gbé wiri. Nǹkan tí Shitu ń sọ nìyẹn pé gbé wiri ń ṣẹlẹ̀ lọ́yọ̀ State sẹ́yìn pé àti ìṣọ̀kan tán.
Etí wọ́n fi ṣe ni wọ́n sọ yìí náà.
Náà gbé wiri ni, jìbìtì ó lè ní, bàrà ò ní.
Ẹ rò bẹ́ẹ̀?
Mi ò rò bẹ́ẹ̀, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, kí ìjọba ìpínlẹ̀ ọmọ gbọ́.
Ẹlẹ́ẹ̀tì sọ̀kan tán, èwo tún lẹ tó sọ?
Sẹ́yìn mọ̀ pé ńgbà kan láìpẹ́ wọ́n fẹ́ renovate ibi Ọ̀yọ́ State Government House.
73, 78 billion.
78 billion, tí Fálànà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú burúkú jáde pé ètí rí, kí ni, kí ló ń ṣe governor Ṣèyí Mákindé? Ó là mọ́ wọn pé òun ẹ̀bẹ̀rù ń tiẹ̀ akẹ́rẹ́ra ní Fálànà. Kí ló dé tí gómìnà ń ṣe wá báyìí nípìnlẹ̀ Ọ̀yọ́? Kí ló dé tẹ́ ń tá à ń pè ní apostle of rule of law tó ń dorí ọ̀rọ̀ kodò báyìí? Àwọn mọ́lẹ́gbẹ̀mọ̀ aṣòfin náà wá ń dọwọ́ bo owó tẹ̀yà approve ìgé sowó yín, owó òlu ni. Bàbá yín kọ́ ló ní, gbogbo Ọ̀yọ́ State ló ní owó.
You mean 300 billion?
Owó òlu ni.
Kò ń ṣe owó tí ó yẹ kán approve in haste.
Àtọ̀.
Kò sówó tó yẹ kán kánjú approve.
At all.
Ó ní the scrutiny.
Scrutiny. tí mo ti spell out.
Serious one.
Number one ni pé tẹ́ ẹ bá approve owó, number one, there should be a formal request. Secondly, ẹ gbọ́dọ̀ tie gbogbo owó tẹ́ bá fẹ́ approve mọ́ a project. Kí lẹ fẹ́ fi ṣe? Now, response tí a kà ní chat wọn yìí nísìnyí, èmi ò rí ibi tí wọ́n ti spell out pé wọ́n fẹ́ gba loan. Wọ́n kàn pé urgency meeting, torí mi ò gbọ́ kó wọ́n pé a fẹ́ approve loan ní meeting yẹn.
Ẹ wọ́n ní Wọ́n ní for pé governor fẹ́ travel, pé leave, governor fẹ́ gba leave.
That's all. That's all.
Wọ́n ní àti
Nítorí pé emergency meeting fún Irọ́, kò sí mi mọ́, tẹ́ bá wo, kò sí mi mọ́.
Tí wọ́n pè fún nìyẹn. Ẹ gbọ́ dáadáa, wọn ò sọ̀rọ̀ loan níbẹ̀ yẹn.
Irọ́, wọ́n lọ fẹ́ travel ní.
Good morning, distinguished colleagues. There will be an urgent plenary sitting today, Tuesday, August 19, 2025, by 3 p.m.
That's all.
The meeting is purely, purely to consider some
Some.
if executive requests. Majorly, Majorly, the governor intention to proceed on his annual leave.
Define. Majorly. Ṣé ẹ gbọ́ báyìí? Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
And sir, tó bá yẹ pé, which one is major? Annual leave for 300 billion.
Lọ́dọ̀ tí àwọn tó fẹ́ kówó nílẹ̀ só ti kàn mí.
Lọ́dọ̀ tí àwọn tó
Annual leave should be major now.
Rárá o.
Annual leave kò lè jẹ́ major.
Ah,
Wọn bá governor bá lọ
The person in charge of the state wants to leave for complete a month. It should be major.
Governor bá lọ kán dé ní the next year, as long as pé ní wọ́n ti delegate power fún deputy, ah, ní problem. Kò gbọ́dọ̀ sí vacuum ni, ìyẹn is a problem. 300 billion kì í ṣe owó tán mọ̀ nǹkan ju ya because gbogbo wa pátápátá là ń san níbẹ̀.
Tí mo rò náà nìyẹn.
As long as tí ẹ bá wà lọ́yọ̀, àjọ sanwó yẹn padà ní owó tí ó sì àná.
Ṣé nọ́mbà pásítọ̀ lọ ni? Àwọn nọ́mbà pa economy, mo fẹ́ kí wọ́n defend owó yìí.
No. No. Ẹ mọ tí ẹ jẹ́ kí n gbé báyìí, kò sí nǹkan tí ń jẹ́ secrecy nínú gọ́ọ̀mẹ̀ntì tá a bá dìbò yàn, torí pé nígbà tán fẹ́ gba ìbò, kò sí secrecy. Ẹlẹ́ẹ̀kejì ni pé lóòótọ́ náà máa ń gbé fáìlì káàkiri gbogbo secretariat all over the world tí wọ́n kọ pé top secret sórí ẹ̀ pẹ̀lú red letter pen ni wọ́n fi kọ́ síbẹ̀. We know it could be security, kò ní jọ̀rọ̀ tó jẹ́ bí appropriation tá à ń sọ̀rọ̀ lé lórí báyìí, torí tá à ń sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ owó ni. Now, Ṣe rí problem
300 billion.
Kékeré.
tí àwọn ìjọba ní ni pé lack of effective communication, ó máa ń yọ wọn lẹ́nu. Gbogbo ìjọba ni o, kì í ṣe ọ̀rọ̀ bí nìkan o. Ẹ fẹ́ yá irú owó tó tó ₦300 billion, kì í ṣe tẹ́ẹ̀kanjú yá. Tí ọmọ bàbá Ṣìtù yẹn, that young honourable tó fi lè dìde yí pé ọ̀rọ̀ owó yẹn ò yé wọn, pé ó ti fẹ́ di pé bí olè jíjà o, ó fi hàn wípé ẹ communicate owó yẹn dáadáa gan lọ́dọ̀ àwọn assembly, kó yé wọn yí pé kí ni 300 billion yìí, kí ló dúró fún?
Hero ni Ibrahim Shitu.
Do we really want to borrow this money? Má yẹ ọmọ nǹkan kan ń pa rẹ̀. A dẹ̀ ní wọn nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin, a dẹ̀ sọ pé executive ló fẹ́ gbowó, executive ò dẹ̀ lè communicate assembly dáadáa. Wọ́n kọ́kọ́ fà ọ́ níbẹ̀. Number two tó wà bẹ́ẹ̀ ni pé ṣé gọ́ọ̀mẹ̀ntì tí ò communicate assembly ní ò communicate aráàlú lórí owó tẹ́ ẹ fẹ́ yá, tẹ́ ẹ dẹ̀ mọ̀ yí pé owó aráàlú náà lẹ́ẹ̀ fi san? Therefore, lábẹ́ ẹ̀bẹ̀ yẹn, kí n tó sáré mi tí conclude lápá bẹ́ẹ̀, mú kàn wọ́n pé nǹkan kan, I can smell rat nínú ₦300 billion yẹn. I can smell rat. Aráàlú ń smell rat. Bàbá, láti ìrọ̀lẹ́ àná làwọn yẹn ti ń send message sí mi lórí 300 billion tí n tiẹ̀ mọ̀ yí pé ó máa wà ní discussion láàárọ̀ yìí pé owó wo ni wọ́n fẹ́ yá. Ẹnìkan béèrè ìmọ̀ ibi tí wọ́n ní Governor Ṣèyí Mákindé wà, bóyá wọ́n wà ní Ọ̀yọ́ tàbí ibì kan. Wọ́n ní nínú event kan ni wọ́n ti sọ̀rọ̀ jáde pé àwọn ò dáwọ́lé iṣẹ́ àkànṣe kankan mọ́, but eléyìí tó wà nílẹ̀, àwọn máa parí ẹ̀. No, tẹ́ ẹ̀ bá dáwọ́lé iṣẹ́ àkànṣe kankan mọ́, tẹ́ ẹ̀ dẹ̀ tó wà lẹ́lẹ́dẹ̀ fẹ́ complete, why borrowing? Tẹ́ ẹ bá fẹ́ yáwó, why 300 billion? Torí nǹkan tí President Tinubu jẹ́ ká mọ̀, wọ́n ní allocation tó ń wá sí state multiply by five làwọn ń san sìn, nítorí pé èrè tá à ń rí lórí subsidy, wọ́n náà ń dá padà sọ́wọ́ one man one man ní àwọn governor wa kọ̀ọ̀kan tó wà ń bẹ̀, àwọn náà ń gbowó yẹn. Ẹ dẹ̀ sọ fún wa wípé owó yìí ti increase sókè náà. Tówó yìí bá increase sókè, kí ni reason tá a ṣe lọ borrow ₦300 billion? Ibo la fẹ́ gbé kà? Mo wá like Ilé Ìgbìmọ̀ Aṣòfin Ọ̀yọ́ State agan orí kìíní yẹn defend inú gbogbo lẹ́tà tẹ́ ẹ kọ. Gbogbo èèyàn, ẹ ti sọ lóyìnbó, ẹ ti sọ ní Yorùbá, kò sí kankan nù wọn, àti Ibrahim Akíntáyọ̀ Àti anybody tó wúlẹ̀ kó sign lẹ́tà yẹn, wọ́n rí kíní yẹn defend títí dìsìn.
Àti Bíọ́dún Babalọ́lá.
Léè tó túmọ̀ sí pé nǹkan tí Honourable Ibrahim láti Ṣakí yẹn ń sọ, ọ̀rọ̀ yẹn sì jà mí wípé that ₦300 billion, owó èrú ni.
Ibrahim ló kọ́ ọ́n attack, wọn ò explain reason.
Now, number two ni wípé ẹni yìí sọ̀rọ̀ personality ẹni yẹn lẹ́ attack, ojú ọ̀rọ̀ gangan ẹ̀ sọ ní kó. So ó fi hàn yí pé irọ́ sọ̀rọ̀ ó defend, that is it. No matter how brilliant you are in public analysis and affairs, kò easy láti defend irọ́. So yìí tó ṣe wọ́n ni pé wọ́n rí ₦300 billion, wọ́n rí defend. Èmi ìbá rọ àwọn ẹgbẹ́ yòókù tó kù, All Progressive Congress, this time around none of them should sit down, torí pé 300 billion yìí, gbogbo alájọsẹ kò sí lọ́rọ̀ ẹgbẹ́ nínú. So therefore we have to do one thing: bóyá kí wọ́n ti proceed láti lọ yáwó yẹn, kí àwọn tó jẹ́ ẹgbẹ́ mìíràn, All Progressive Congress ni o, kí ló tún àwọn ẹgbẹ́ yòókù tó kù lọ́yọ̀ State CSO kẹ́kọ̀ọ́ lẹ́tà sí Mr Governor, kẹ́ gbé jáde advertorial, do not go ahead to borrow this money.
Civil society lọ́yọ̀ State. Màá kọ́ lónìí fún wọn.
Tí wọ́n bá yá owó yẹn, tọwọ́ tí assembly gangan tó tọwọ́ bọ̀, táwọn gangan ò rí owó yẹn explain faraàlú tó yàn wọ́n, èébú ni wọ́n ń bú. So technically wọ́n ti lose. Ibrahim Shitu yẹn, Lójú àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin tọ́jọ́ wọn bẹ́ẹ̀, wọ́n rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ò kojú òṣùwọ̀n.
Saki West.
Àwọn kọ́nà dìbò yẹn wọn o kàn jẹ́ kí constituent wọn sọ̀rọ̀ láti Ṣakí bọ̀. Ká pé mo nírú ẹnìyẹn ládùúgbò mi, ọdọọdún máa mọ̀ yẹn kó máa lọ o, ó ṣe bẹ̀rẹ̀ ṣe rí ju tiẹ̀ ni. Ṣe ráwọn yòókù ẹ̀kẹ́ máa dọwọ́ borọ́ mọ́lẹ̀. Constituency wọn ń gbọ́ o, gbogbo wọn ló represent constituency kọ̀ọ̀kan, wọ́n ń gbọ́, wọ́n ń sìn o.
Torí ìwé yìí ó dàbí pé èbú lọ́pọ̀ jù.
Ṣe rí ìwé yìí?
Èébú ni wọ́n.
Ṣe rí ìwé yìí, nígbà tó bá tún di time election, bá tún ṣe jọ ká ní ìdá tún gbé jáde o, pé àwọn tẹ́ ẹ fẹ́ dìbò yàn, nǹkan tá a ṣe lélẹ̀ o. Now kán fi máa yẹn sílẹ̀, ẹ̀yin kọ́ lẹ́ẹ̀dì ìbá àmọ́ represent lọ́dọ̀ tèmi, kò sí àǹfààní nínú kán máa wá lójoojúmọ́ kẹ́ máa dáwọ́ bọ̀rọ̀ ẹni bó bá ṣe ẹ̀kan ló wá tó dẹ̀ sí lórí ọ̀rọ̀ yìí sọ bàbá yẹn lọ́dọọdún à losing constituency wa. Ó dà ń pé Ṣakí yẹn, inú mi ń dùn púpọ̀. Wọ́n ní ìdí kí federal government gan fojú wọn lọ́nà ẹ̀bẹ̀ kán bá gbé yunifásitì síbẹ̀. Wọ́n rí wọn pé púpọ̀, èèyàn gidi ni wọ́n. They have láti ìgbà tí mo ti mọ̀ wọ́n láti bẹ̀rẹ̀, wọ́n máa ń represent dáadáa. That ₦300 billion, baba, I repeat it, wọ́n fẹ́ pin ni, kì í sọ owó tó fẹ́ lò for your state. Ṣé ní gbogbo tẹkọ̀ ìsákámàjẹ ọmọ tùlámà ní àní reason ni pé aláwọn tí ẹ fọ́ buwọ́lùwé, ẹ explain fún ọ pé n tẹ́ ẹ fẹ́ fi ṣe ni, bóun ló ṣe fẹ́ yé mi, bóun ni màá ṣe explain fún ọmọ ní rúmítà. Governor Seyi Makinde, do not go on to borrow this money. Oyo State ò need ẹ̀.
Bẹ́ẹ̀ni.
If he goes ahead, that means wọ́n fẹ́ lówó yẹn ni. Ọlọ́pàá lè mú mi o.
Ah, ẹ má sọ jù báyìí lọ́gbà.
Bàbá, ọlọ́pàá lè mú mi o. This is Ọ̀yọ́ sí ibi tí mò ń gbé nìyí. Either covertly or overtly, máa san bẹ́ẹ̀. Kò sí tó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí Ilé Ìgbìmọ̀ Asòfin bá lè jáde, kán lọ káàkiri, kán wá defend ẹ̀ bí ẹni tó kọ lẹ́tà kó mọ̀ bọ̀ kó wá defend ẹ̀, ẹni tó send lẹ́tà kó mọ̀ bọ̀ kó wá defend ẹ̀. That man, to me, hero ni.
Ṣé mo pé nǹkan tó wá ń bà mí lẹ́rù, ọba àgùn, lórí ọ̀rọ̀ Ibrahim Shitu, mo fẹ́ bi àwọn ẹgbẹ́ àtàwọn aráàlú ẹ̀ kí wọ́n dúró tì báyìí gẹ́gẹ́ bí ọmọ akin. Ìdí ni pé ẹni tó bá dúró rú eléyìí, àmọ́ irú nǹkan tó máa fi irú wọn ṣe láti máa fọwọ́ ẹ̀.
Wọ́n yẹ kó nǹkan bíi tí wọ́n victimize ẹ̀, political victimization máa bẹ̀rẹ̀ báyìí.
Bẹ̀rẹ̀ lórí Ibrahim Shitu na. Number two ni pé ó ṣe yín láàánú pé ẹgbẹ́ òṣèlú APC lọ́yọ̀ State, ipò tó yẹ kí wọ́n dúró tó yẹ kí wọ́n dúró fún òní Shitu nìkan dúró fún yìí.
Wọ́n ti sùn, wọ́n ti sùn. Wọ́n ti sùn.
Because in the real sense of it, APC as a party in the Oyo State, àwọn lẹ́yìn kó confront challenge ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí.
lórí owó Yìí.
Voice Shitu nìkan wọ́n mọ̀ gbọ́. Ok, tó bá yẹ pé APC dúró ní right position as a good vibrant opposition lọ́wọ́ sí i, tí pé àwọn náà ti tún kákàkiri wọn mọ̀ kí wọ́n ń ṣe mọ́, àwọn lẹ́yìn kí wọ́n challenge Ọ̀yọ́ State government. Ok, bí Shitu ṣe come out yìí, Shitu akẹ́ sọ fún ẹgbẹ́ ni pé nǹkan báyìí náà ń rí inú ní house o, ẹ̀yin ẹgbẹ́ ẹ jáde, ẹ ṣe press release pé kò yé wa o.
I want to be on record that I, Honourable Shitu Ibrahim, representing Saki West State Constituency in the Oyo State House of Assembly, I am not among the lawmakers. Ẹ mọ̀ gbọ́ o, ẹ gbọ́ bí dáadáa o. I am not among the lawmakers who approved a loan of ₦300 billion on August 19, 2025 and perfected on August 26, 2025 in an emergency sitting during our 6 weeks recess. Wọ́n approve ẹ̀ ní 20.
On the 19 August 19.
Wọ́n Perfect ẹ̀ ní.
Wọ́n perfect 26.
26 August.
Ẹ wo time tí wọ́n sọ pé àwọn náà pe meeting pé kán wá, and solidly nǹkan tẹ́ ẹ sọ nínú lẹ́tà ni pé ẹ fẹ́ sọ̀rọ̀ lórí bí governor ṣe proceed on holiday. That is not a problem. Ẹni tó bá ṣiṣẹ́ máa ń sinmi, ṣùgbọ́n níbẹ̀ lẹ ti gbé wọ́, ó fi hàn pé ẹ pé meeting nítorí ọ̀rọ̀ pé governor fẹ́ lọ holiday, torí 300 billion lẹ fi pé. Arákùnrin yẹn dẹ̀ sọ́ lónìí tọwọ́ bọ̀ because ó mọ̀ pé owó yìí kò ní dọ́dọ̀ bí kò ní ṣe nǹkan tá a fẹ́ fi ṣe, ọ̀tọ̀ làwọn tó ní.
A loan at this time when all states have more than enough.
Tinubu sọ multiply by five lówó tí gbogbo wọn gbà.
In more than enough raises questions. Oyo State now received about 500% increase in FAAC.
For goodness sake, àti gbọ́sìn.
Bẹ́ẹ̀ni.
Why take this loan? Why is the loan considered an emergency? And why was the sitting not communicated to all the honourable members?
Àbí selected few lẹ́pẹ̀ pé ká máa bọ̀ wá.
#HoldYourGovernors responsible.
Ẹni yẹn ló kọ tiẹ̀.
Hashtag táwọn lónìí yẹn.
Hold your governor responsible ru T-shirt tó yẹ kí everybody wọ̀ láàárọ̀ nìyẹn. Hold your governor responsible, including the CSOs. Ọkùnrin yẹn ti bá o, in case torí EFCC, ICPC ń gbọ́ wa. Èmi ò mọ̀ṣẹ́ tán ṣe l'Àbújá báyìí, ó yẹ ká máa interview àwọn House of Assembly lórí ọ̀rọ̀ 300 billion tárákùnrin fi sọ pé mi ì ṣe. Tárákùnrin yìí bá ṣe ànígbọ̀n kankan, ṣùgbọ́n arákùnrin yìí yàsẹ́gbẹ́ kan nítorí pé ó yàsẹ́gbẹ́, ó yẹ kí EFCC pè báyìí láti bí léèrè béèrè. Tọ́pọ̀ ní rubber stamp wọn lọ́wọ́, kì í ṣe rubber stamp, ó tọ́ ni torí ẹnìkan yìí wọ́n fi hàn pé àwọn kan wà tí ì ṣe rubber stamp.
But Obagun and others should look into this matter well. They have stated there use the loan to complete some projects and other infrastructure, and you are claiming they don't include what they want to use the money for. Please play it politics in manner way.
Yóò dà fún wọn. Ẹ jẹ́ kí mi wá reply ẹni tó sọ̀rọ̀ yẹn.
Wow, ẹ má ti reply wọn, mọ̀ ń bọ̀.
Ok.
Agidigbo 88.7 FM.
Dance, Naija dance. Dance, Naija dance.
Are you ready? Let's go. Let's go.
Stand up, stand up. City girl, them move with the power. Stepping on stage with the fire. Show yourself, dance Naija dance.
Starting from the 7th of September at 7 p.m. on Saturdays and Sundays on Zee World, DSTV Channel 166 and GoTV Channel 30. Sponsored by Admi, Munchit, Checkers Custard, Ibucap, and Reactor Energy Drink.
Start your day and have a good time.
Kivo Creamer.
And when you need to have the break time.
Kivo Creamer.
If not tea, pop or garri time.
Kivo, Kivo Creamer. Kivo Creamer.
Ọ̀rọ̀ wà tí mo fẹ́ sọ fẹ́yìn tèmi. Bí Bísọ́lá ṣe wá mi wá sílé bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn rèé o, tó sì ra àwọn oúnjẹ wá fún mi. Bá a ṣe ń tú àwọn ẹrù yẹn ló bá fa àwọn ohun mímu John Vent 3 in 1 chocolate jáde. Ó ládùn, ó kì í pọ́n, èròjà aṣaralóore kúnú ẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, èmi ni mo bẹ̀rẹ̀ sí ní pe aago ẹ̀ o láti béèrè ibi tó ti rà á, torí mo nílò àti rà á kó pọ̀ fún ẹbí mi.
Tó o bá ti tún adùn aṣaralóore yìí wò lẹ́ẹ̀kan, kò sí àní-àní mọ́ o. John Vent 3 in 1 chocolate, jẹ̀gbádùn adùn aṣaralóore.
Àwọn èèyàn ń sọ nípa Big Four ní Afrobeat, àmọ́ ṣé o ti gbọ́ nípa Big 12 tó gbìyànjú láti figagbága nínú Next Afrobeat nínú eré amóhùnmáwòrán tuntun? Àwọn olùkópa 12 ni yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn olókìkí agbónijáde bíi P Prime, Sax, Puffy T àti Andrew Five.
Yo, P Prime. I go by Andrew Five.
Láti fi orúkọ sílẹ̀, fi àtẹ̀ránṣẹ́ NAS sọwọ́ sí 13013 lórí ojú ìlà ìpè MTN rẹ̀ ní ₦300 péré, tàbí kí o kàn sí ojú ìlà ayélujára mtn.ng/nas. Ẹni tí ó bá jáwé olúborí ní ti ìfigagbága ìràwọ̀ Next Afrobeat yóò lọ káàkiri àgbáńlá ayé pẹ̀lú àdéhùn ìkọrin owó tí ó tó mílíọ̀nù 153 náírà láti ọwọ́ 1 RPM, pẹ̀lú owó tí ó tó mílíọ̀nù 10 náírà, ọkọ̀ tuntun àti ọ̀pọ̀ ẹ̀bùn. Kò ní sí àyè fún ìgbaniwọlé mọ́ o tó bá ti di ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Àkókò ti tó.
Láti pèsè ògùn àgbáńlá ayé tó kàn lẹ́ka orin Afrobeat.
MTN Mega Billion Promo ti balẹ̀ gùn dẹ̀. Láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago 7 alẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa jẹ àwọn ẹ̀bùn kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé.
Ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ. Àdéhùn àti àjọsọ wà ṣá o. Kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ìpolówó yìí ń tẹ̀síwájú títí di ọjọ́ 21 oṣù kẹsàn-án.
Golden Penny Pasta, what's your reason? What's your reason? Oh, everybody gather round. Come and hear the news in town.
GPP is number one.
From the kitchen to my heart, every single body's a thrill. With every bowl I share, I find more reasons.
There are more reasons to love Golden Penny Pasta, enriched with protein and fiber for you and your loved ones. Golden Penny Pasta, great taste, good nutrition.
Dance, Naija dance. Dance, Naija dance.
Are you ready? Let's go. Let's go.
Stand up, stand up. City girl, them move with the power. Stepping on stage with the fire. Show yourself, dance Naija dance.
Starting from the 7th of September at 7 p.m. on Saturdays and Sundays on Zee World, DSTV Channel 166 and GoTV Channel 30. Sponsored by Admi, Munchit, Checkers Custard, Ibucap, and Reactor Energy Drink.
MTN Mega Billion Promo ti balẹ̀ gùn dẹ̀. Láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago 7 alẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa jẹ àwọn ẹ̀bùn kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé.
Ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ. Àdéhùn àti àjọsọ wà ṣá o. Kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ìpolówó yìí ń tẹ̀síwájú títí di ọjọ́ 21 oṣù kẹsàn-án.
Agidigbo 88.7 FM.
Kí ni Faith Ibrahim Shitu?
Ẹ ṣe rí kéde tó débi faith ẹ ṣe rẹ́ni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé wọ́n ti state nǹkan tó fẹ́ fi ṣe. Ṣe rí nínú literature, wọ́n pè kan ní climax, the anticlimax. Purpose of the meeting tó pè gangan ni pé governor fẹ́ lọ holiday. Owó yíyá yẹn ní secondary, owó yíyá ọ̀dẹ̀ yẹ kó jẹ́ secondary. Therefore, torí pé wọ́n gbé kinní yẹn, wọ́n lówó owó yẹn, ó ti nullify nǹkan tán náà fẹ́ fi ṣe gangan. No Nigerians, no sane individual ló máa believe nǹkan tó fẹ́ fowó yẹn ṣe mọ́. Ìyẹn gangan tó pè lọ́tọ̀ tó gbọ́n, nítorí tá a kà níbẹ̀ ni pé wọ́n fẹ́ lọ fún holiday. Holiday yẹn ò tó ìjẹ́ lè pe meeting tó serious bẹ́ẹ̀ yẹn sí, ó fi hàn pé torí owó ni. Therefore, àrùkù sanka bí pásítọ̀ ṣe máa ń pè second thought ní gbogbo nǹkan tó fún wa pé 149 billion wọ́n fi ṣe lé, 151 billion wọ́n fi ṣe lé, second thought ni, nítorí pé nígbà tábà tó ní order nǹkan tó pé meeting fún, ọ̀rọ̀ owó gan kọ́ náà pé meeting fún. Therefore, nobody is going to consider that. Now, wọ́n máa victimize máa yẹ o, wọ́n victimize ẹ̀ de pé a little error, wọ́n lè suspend ẹ̀ nítorí kìíní yìí o. Yeah, it could be suspended. Wọ́n á wá àjọ fún wọ́n á dẹ̀ suspended pé bóyá for the period of 6 or 8 weeks, wọ́n lè pé kó máa wà, or 8 months gan. Kódà ó ṣeé ṣe gan kó ṣe pé bóyá fẹ́rẹ́fẹ́rẹ́ tó bá fẹ́ máa lọ ni wọ́n tó aláwọ̀ tó padà sínú house. Ṣùgbọ́n constituency tó ń represent ní Saki West, káwọn mọ̀ ẹ́ pé Olú Ọmọ làwọn fi ránṣẹ́, kán dẹ̀ make sure pé wọ́n dúró tì irú ẹni yẹn. Tá bá rí elect, like I said the other time, kò tí ì bá di jù, ojú ẹ̀ máa rí o.
Ok, mo fẹ́ béèrè nǹkan kan o, mo fẹ́ béèrè nǹkan kan o. The project tó ti ń lọ lọ́wọ́ tí wọ́n fẹ́ fi owó sí, 300 billion, one
151, one ìkan 149 billion wọ́n ní wọ́n kọ́lẹ̀ refinancing an existing loan, ìkan 151 billion for new infrastructure àtàwọn contractors wọ́n làwọn fẹ́ settle.
Ibi tí ò bá ti Ibi tí ó bá ti sílẹ̀ ńlá ti jiyàn jàkadì.
Àbí lẹ́tà ní?
Pé wọlé now, project tó ti ń lọ tí wọ́n fẹ́ fi owó refinancing the loan, the question is, ṣé wọ́n san loan yẹn ni àbí wọ́n sì lé orí ẹ̀?
That is one. Gbogbo tó yẹ ká communicate nìyẹn.
Wọ́n yẹ ṣẹ́rí ṣẹ́rí ṣẹ́rí, let me tell you this.
Àbọ̀dé ọ̀rọ̀ kò mú o.
Let me tell you this. Àwọn ìṣòro tíjọba ní wọn àdèmọ̀ pé àwọn fúnra wọn níṣòro fún yín láti máa tọ́jú ọ̀pọ̀lọpọ̀ nǹkan fáráàlú. Àwọn olóṣèlú ọ̀sọ́dún nǹkan míì fún yín.
That is it.
Àwọn tí ò nífẹ̀ẹ́ yín tẹ́lẹ̀, wọ́n á pè yín lóko tẹ́ ẹ̀ jẹ́.
That is it.
Àwa tá a bá dákẹ́, àwa gan, ó ṣeé ṣe káwa gan ká fara kó tá a bá gbójú tá a sọ̀rọ̀ nígbà tó yẹ pé Wọ́n la compromise.
Compromise nìyẹn. Àti compromise ni.
Nígbà tó yẹ pé nígbà tó yẹ kẹ́ ẹ sọ, ẹ sọ. Àwọn tó bá ń defend yín gan bíi Tolúlọpẹ́ Adéyẹmí nìsín, àwọn èèyàn mọ̀ wò bí olóṣèlú.
Of course, àwọn náà wò tẹ́lẹ̀.
Ṣe ti get ẹ̀? So because ẹ̀yin ẹ̀ sọ tó yẹ kẹ́ ẹ sọ.
That is it.
Now, ìbéèrè ni pé nígbà tí a yá 300 billion, tó yẹ pé a kàn gbọ́ pé ẹ yá 300 billion,
Àbí?
A ti rí i lọ́pọ̀lọpọ̀ gbà tíjọba àpapọ̀ fẹ́ yáwó tá a máa discuss ẹ̀ ń bí.
Gani.
Abẹ́ ni.
Tí wọ́n ní wọ́n ń fà á, wọ́n ń ṣe ń lóde tí wọ́n ò fà á kankan lọ́dọ̀ tí yín bí wọ́n ò fà á náà.
Tó ò lè fà á.
A gbọ́ pé ó ti wà ní house tẹ́lẹ̀.
Ẹ wo
Ọkàn wọ house gbì lọ́ọ̀dì 19.
Former Former Senate president tó fẹ́ yáwó ń gbà yẹn láwọn.
Wọ́n dẹ̀ fọwọ́ sí lọ́ọ̀dì 19.
Ẹ wo
Wọ́n fọwọ́ sí lọ́ọ̀dì 19, wọ́n approve ẹ̀.
19 yẹn náà
Ọdún 19 náà wọ́n approve ẹ̀, wọ́n perfect ẹ̀ lọ́ọ̀dì 26. So Ìgbà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbọ́n rárá ń pa owó 300 billion, ó dẹ̀ wọ́ bẹ̀ gbìrì, ó dẹ̀ jáde gbìrì, ọwọ́ lùpàrà ọ̀yẹ̀kọ̀ pòró no alákọ̀ọ́kọ́ nu.
Ìjọ yẹn náà. À ń jọ tẹ bímọ náà lọ́mọjòyè.
Ẹni alákọ̀ọ́kọ́ nìyẹn o. Ìtẹ́ ẹ fẹ́ fowó ìṣe gangan, where is clarity? Where is transparency?
Kò sí Effective communication.
Where, ẹ máa gbọ́, where is transparency pẹ̀lú tẹ́yìn gan kọ ẹ̀yin honourable yìí? Ibi tẹ́ ẹ̀yìn bọ́ sí ọmọ dàbí pé kókó sẹ́ ẹ̀yìn ni.
That is it.
Because ẹni pé ẹ fẹ́ fi refinance existing loan, ẹ jẹ́ kí a fẹ́ mọ. Ẹ wo èbó burúkú tí wọ́n ní lè tí ò ní yé àwọn tó lówó tẹ̀ ná, àwọn tó lówó tẹ̀ ná, èbó tí ò ní yé wọn, ẹ mọ̀ sọ mọ́.
Kò yé wọn.
Refinancing existing loan, ok, ìjà tí ẹ mọ iye existing loan yẹn gan, ṣe ẹ jẹ́ káràlú ọmọ loan tẹ̀ ń finance?
Àwọn infrastructure wo, níbo ló wà?
So ẹ wá máa gbọ́ o.
Èló lẹ ti san bẹ́ẹ̀?
Infrastructure pọ̀, ẹnìkan ti kọ́ màá bá yín kà á nìsín.
Ẹ ó yá.
Èló ni ẹ san nínú loan tẹ̀ ń refinance? Ṣé owó loan gangan lẹ san ni àbí èlé orí loan?
Orí ẹ̀.
Pẹ̀lú ètò ẹ̀sọ́ yìí, ẹ máa gbọ́, distraction ti fẹ́ pọ̀ jù, àbí èlé orí loan? Ẹlẹ́ẹ̀kẹta ó ní pé ok, 149 billion lẹ fẹ́ fi ṣe yẹn, èló ni loan yẹn kù báyìí?
That is it. Èló lẹ yá?
Tààrà ló fọkàn sí pé iye tó kù ní èlé lẹ́sàn ní àbójú owó gangan.
Èló lẹ san? Owó.
Now, 151 billion
Ẹ wọ́n ní
constitute a new request to support infrastructure and contractors financing.
Infrastructure.
Fine, that's nice. Infrastructure ti bo.
Ti bo, èwo lẹ ń ṣe lọ?
Yes, à ń láti mọ ẹ dẹ̀ sí infrastructure yẹn, ẹ sọ iye tí ń lọ sí ibì kọ̀ọ̀kan.
Ìní pé wọ́n accountability nìyẹn.
Then kẹ́ ẹ tó wá yáwó tó tó báyìí, ẹ jẹ́ káràlú mọ̀ pé owó tó wọlé pọ̀ lóòótọ́ o, ṣùgbọ́n àti iná báyìí, iná báyìí, iná báyìí, iná báyìí, so ó ti dandan fún wa ká tún yáwó báyìí o nítorí nǹkan báyìí o.
Ẹ̀dára lù. Wọn ṣàlàyé ẹ̀ sí tù dán débẹ̀ yẹn.
Clarity tí ò sí yẹn, ó jẹ́ kí wọ́n yìnbọn mọ́ ara wọn lẹ́sẹ̀.
Ara wọn lẹ́sẹ̀.
Bó ṣe kọ́ọ̀lù ẹ̀yọ̀kan, ẹja àgbà kọ́mọ̀já wà nìkan là ń dá pátá ń dá kun ká tó máa lọ. Hello. Ẹ káàárọ̀. Hello, orúkọ yín sà? Láti.
Ibrahim láti Mádìndé.
Mo rò pé ẹ fi ṣìtù sí ni. Ẹhẹ́n.
Ẹ kú iṣẹ́.
Yes sir.
Ẹ ní ohun tó ń ṣẹlẹ̀ gangan. Tí àwọn federal government ń sọ wípé àwọn fáwọn gọ́ọ̀mẹ̀ntì lówó. Ẹ rí i pé bí owó yẹn ṣe lé times five. Bẹ́ẹ̀ náà ni federal náà ṣe lé. Àwọn federal gangan, àwọn ni wọ́n ń dá wàhálà yẹn lẹ̀. Ẹ bá tàn kó fáwọn gómìnà lórí pé fẹ́ ṣe second term. Lórí pé gómìnà APC ló pọ̀ jù nínú àwọn gómìnà. Ó ní òjẹ́ káwọn president lè máa yà àwọn gómìnà yẹn lọ́wọ́ wò. Pé báwo ni wọ́n ṣe ń ṣe owó. Torí pé táwọn yà wọ́n lọ́wọ́ wò àti wọlé second term tí wọ́n náà máa nira. Tó ara àwọn nǹkan yẹn gangan wà ní nǹkan táwọn gómìnà fi ń hùwà báyẹn. Ẹ̀rí pé gbogbo local government tí wọ́n gbé lọ sílé ìgbìmọ̀ aṣòfin ní last year, bí àwọn adájọ́ dẹ̀ tún dájọ́ láti bí ọdún kan sìn. Ẹ̀rí pé federal government wọ́n sọ̀rọ̀ kankan pẹ̀. Ó wà ní nǹkan wọ́n sọ̀rọ̀, ó yẹ kí kò yẹ kókó yẹn fáwọn gómìnà mọ́. Tó ara àwọn nǹkan tó ń bí gbogbo ọ̀rọ̀ yìí gangan nìyẹn. Tó bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn nìsín, ó máa yé everybody. Tó ẹ kúṣẹ́.
Ah, ẹ jẹ́ kí a máa lọ, ẹ jẹ́ a máa lọ, ṣùgbọ́n kí lorúkọ ẹni yìí? Tolúlọpẹ́ Adéyẹmí, ẹ ti fẹ́ di Lai Muhammed o. Tí èèyàn bá fẹ́ gbìjà èèyàn gbà mí, kó ẹ farabalẹ̀, ẹ sì lè rí nǹkan míì tẹ́ sọ dáadáa tí ó kún dáadáa. Ṣe gbọ́ èyí tẹ́ sọ yìí, ó rí bákan.
Wọ́n sọ ọ̀rọ̀ ibi tí wọ́n náwó sí, wọ́n wá sọ̀rọ̀ Ìsẹ́yìn mọ́níyà, Fápọ̀tẹ̀, Ògbómọ̀ṣọ́.
Sáwọn ní kinní ni.
Bóyá wọ́n ṣẹ̀ gbàṣẹ́ ni.
Ok, SA Media, SA Media ni.
First time Ìsẹ́yìn mọ́níyà lẹ wá rí mú wa ládùúrú iṣẹ́ ńlá tíjọba yìí ṣe.
Ẹ̀mí ìròbóyá Wọ́n ń gbé bì.
Ẹ̀yìn ọ̀rọ̀ Ìsẹ́yìn mọ́níyà, ọ̀rọ̀ Fápọ̀tẹ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ Circular Road nìkan lọ wá rí sọ Tolú lọ pẹ́ tó sì gbowó iṣẹ́ rẹ̀ báyìí.
Ẹ̀mí ò rò.
Ládùúrú iṣẹ́ ńlá tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe.
No, tó gbé òun gangan gẹ́gẹ́ bí SA on media, ó yẹ kó ní gbogbo kinní ẹ̀ lọ, kó kàn mọ́ bu jáde fún
Iṣẹ́ tíjọba tiẹ̀ ṣe pọ̀ ju gbogbo ètí ẹ̀ ń sọ yẹn lọ.
Ẹni tí ò sí ilé.
Iṣẹ́ ńlá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ yẹn lọ, kì í ṣe ọwọ́ sọ̀rọ̀ ọ̀nà sẹ́yìn sẹ́yìn sí mọ́níyà.
Bá tiẹ̀ ń ṣàkóbọ̀ lọ́dọ̀ wa.
Tó bá sọ̀rọ̀ Àkóbọ̀ ojú ni ètò ẹsẹ̀ parí tó sọ̀rọ̀ ọwà tún mẹ́sàn àwọn irú ẹ̀ tí ń lọ lọ́wọ́ tí wọ́n fẹ́ fowó sí.
ọ̀rọ̀ tó ń sọ Ẹ má ì fún lẹ́tà o, no, kọ́ má ì fún lẹ́tà o.
Lẹ́tà kìnnì ẹ dágbére oje.
Ẹ mo látọ̀dọ̀ mi, mo kí àwọn ọlọ́jọ́ bí òní, Miss Akínadé.
Ẹ dágbére, ẹ dágbére, ń fa abẹ́rẹ́ alẹ́ o. Ọ̀rọ̀ ẹ̀yin náà ẹ dágbére.
Comrade Ọmọlolú Ejídìran lórúkọ mi.
Oríyọmí Hamzat lórúkọ mi.
Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná